Ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ. Ààrẹ Lájí Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn sóò, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ ológin ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwò ṣe. Bàbá ojú tó lé o lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Lájí Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Ń gùn mí, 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 ìtàn ń gùn mí. Òṣì á máa gùn yàn, àìmọ̀ká á máa gùn yàn, owó á máa gùn yàn, ìmọ̀ á máa gùn yàn, ọlá á máa gùn yàn, ògùn á máa gùn yàn, ìjẹ́ gbajúmọ̀ á máa gùn yàn, ìjẹ́ eléníyàn á máa gùn yàn. Àmọ́ ìtàn ń gùn mí, ń gùn mí. Mo kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe ayé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo rí, ẹnìkan ló fi fọ́nrán kan ṣọwọ́ sí mi. Àràbàlù kan lásán lásán ló bá bọ́ sórí social media, ló bá ń gbó. Ó mọ̀ ọ́n alẹ̀ mọ́ Lájí Abbas yìí o, òòṣà ìtàn. Mo bá rí àràbà yín lọ́ba bó kìí sì ṣègbà àkọ́kọ́ rẹ̀. Òun èé ṣe onífá, kìí ṣe onífá. Onífá kan èé wùwà òmùgọ̀ tí ń wù. Ẹ gbọ́ gbogbo ohun tó sọ díẹ̀ ni màá lè play ń bẹ̀ fún wa ni, toró ti ń di gbogbo ògbẹ́. Nígbà tóun àti àfa Ahmad tẹ́jọ sọ̀rọ̀, òun náà lọ kọ́kọ́ jáde tó ti ń threaten. Irú ẹ̀ wọ́n ń sọ. Òjò bá pa bàtà kọ́pa jẹun jẹun etí ẹ̀ mọ́. Irú ẹ̀ wọ́n ń sọ. Irú ẹ̀ téèyàn bá tẹ̀ wá threaten mi, oògùn ló ní ọ̀mọ́ fà. Irú ẹ̀ wọ́n ń sọ. Kí ló dé? Kí la ti fàbọ̀? Challenge tí mo challenge ẹ̀yin, ẹ̀yin lẹ gbé ọ̀rọ̀ wá bá mi. Ẹni ń jáde pé tí mo sọ kí n wá sọ, mo sì tún sọ, àbí kẹ́ ẹ ti jókòó jẹ́ ẹ mọ̀ yí pé kí ààrẹ òpìtàn òpìtàn kẹ́ ẹ ní kọ́ wá jáde, ìtàn tó sọ wá prove ẹ̀, à yóò prove ẹ̀ dógóńgó fún yín. Nígbà àwọn ará bí náà ń challenge mi jọ yẹn, bí mo ṣe ń prove ẹ̀ fún wọn nu. Ìta a máa sọ dúdùn, a máa sọ kíkan. Kí mo tí ì sọ Ìyìn tí ṣé lórí ibi tí mo ti ń gbé yín yípo yìí, èmi ọmọ tí ìfà yín lọ, torí mo rí pé ẹ̀ mọ̀nà ni mo fi ń gbé yín yípo. Ọ̀rọ̀ kan péré náà mo sọ. Ọ̀dà ẹ wá wò ó, ṣé wọ́n tí ì fún mi lésì? Ẹ̀yin dẹ̀ ń béèrè ọ̀rọ̀, wá ń fún yín lésì. Ẹ wá dé on trending nígbà tí ó ti ẹ̀rí ilé ẹjọ́ ilé báwọn èèyàn jẹ́, ilé ẹjọ́ ilé báwọn èèyàn jẹ́, ìṣó ń kóòtù. Ọmọ pé bàbá ẹ ló ní kóòtù, bàbá mi ló ní kóòtù, ìṣó ń kóòtù. Ọ̀dẹ̀, àwọn lọ kóòtù, àwọn lọ kóòtù, àwọn lọ kóòtù. Sẹ́mi pẹ̀lú àwọn tẹ́lẹ̀ máa fi kóòtù halẹ̀ mọ́? Ilé ẹlẹ́jọ́ wọn ti bí mi. Sẹ́mi bẹ́nu àwọn tẹ́lẹ̀ máa fi kóòtù halẹ̀ mọ́? Ọ̀dẹ̀, à ń fa ọ̀rọ̀, ìṣó ń kóòtù kọ́ wá wọn tí ilé ẹjọ́ dà. À ń sọ̀tọ̀ àdẹ̀ mú proof ọ̀rọ̀ wa. Ṣé mo ti kó ẹ̀rí jáde? Ogun ní mọ̀mẹ́jọ́ rò ẹjọ́ àròká sì ṣe kí ni ojú ogun lọ. Tó o bá mọ̀ tún mọ ogun ní mọ̀mẹ́jọ́ rò mọ̀ tọ́ra rẹ̀ dey play. Nígbà tọ́rọ̀ ó bẹ̀rẹ̀, kì í sígbà àkọ́kọ́ ní tí àràbà yìí ó ti ta sí mi lórí tá a bá sọ̀tàn. Ó fẹ́ dúró lórí pé ìtọ́ ọ̀bá ti rí nínú odù Ifá, ìpè ìtàn tẹ́ ẹ̀ bá ti gbọ́ nínú Ifá kìí ṣe ìtàn. Àà, mo wá challenge yín pé ọ̀dà ìwọ àràbáyà àti gbogbo yín náà tẹ́ ẹ ní ìtàn tẹ́ ẹ̀ bá ti gbọ́ nínú odù Ifá, mo wá fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe mọ fáwọn tó ẹ wá mú ìlú mẹ́ta péré. Ẹ dá ààrẹ òpìtàn lóhùn, ẹ dá òpìtàn lóhùn. Ìlú mẹ́ta péré ẹ mú, ẹ wá fi fásọ bá a ṣe tẹ̀lú àti ọba tó ti jẹ́ ń bẹ̀ àti gbogbo òtànlù lẹ́kùnrẹ́rẹ́ títí di ọdún 189. Ìlú mẹ́ta péré, ẹ fi fásàlàyé ẹ̀ fún wa. Ifá ju la ń sọ fún Ifá ju bẹ́ẹ̀ ṣe mọ́ lọ. Ẹ mọ̀ fá, ọ̀pọ̀lọpọ̀ yín fake ló pọ̀ jù nínú yín. Ẹ̀ mọ̀ fá. Ifá ju bẹ́ẹ̀ ṣe rò lọ, Ifá ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Sẹ́yìn mọ̀ fá. Mo sì tún challenge yín pé ẹ jẹ́ kí ẹ pé baba aláwo wá tó bá mọ̀ fá, tó bá dájú, ẹni kó wá gbé ọ̀pọ̀nlẹ̀ sánlẹ̀ kó ní ìwọ fá ní tá a fẹ́ lé tá a fẹ́ dì ń bò ní wípé ǹjẹ́ alẹ́tọ̀ ká bú ànábì Muhammadu bí àbí ọ̀lẹ́tọ̀ ká bú? Ó yẹ dáfá náà kárí lójú gbogbo ayé. Kẹ́ ẹ wá sọdù tán jáde, kẹ́ ẹ wá sọ pé tírú odù ń bá jáde o, ẹni èpè lérú ẹni bẹ́ẹ̀ ni ẹni ìbú àbẹ́ni ìgẹ̀ ni o. Kí ló dẹ̀ fa ọ̀rọ̀? Ìgbà táwọn tó ń fa ọ̀rọ̀ ń fa ọ̀rọ̀, mi ò bá wọn dá sí i. Ṣùgbọ́n ẹ̀ ń sọ̀rọ̀, ẹ wá fi ń kọ́ pé torí pé mo jẹ́ mùsùlùmí ni. Ṣé mo torí yín sọ ìtàn? Mi ò sọ̀tàn torí Muslim, mi ò sọ̀tàn torí Christian, mi ò sọ̀tàn torí olórìṣà. Mò ń sọ̀tàn gẹ́gẹ́ bí òpìtàn, olùwádìí ìjìnlẹ̀. That's it. Ọ̀rọ̀ olórìṣà ò kàn mí, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀tàn kàn mí. Ọ̀rọ̀ nígbà tá à ń sọ̀tàn wípé Ifá ni wọ́n dá tí wọ́n fi gba Christianity wọlé nílẹ̀ Yorùbá, inú gbogbo yín mọ̀ ń dún, ẹ̀ mọ̀ ń pàtẹ́wọ́ mọ̀ ní nílẹ̀ Ìbàdàn jáde, nílùú Ìbàdàn, nílùú Ìbàdàn yìí pé Ifá ni wọ́n dá o tí wọ́n fi gba Christianity wọlé nílùú Ìbàdàn. Ẹ mọ̀ ń pàtẹ́wọ́ mọ̀, nínú yín mọ̀ ń dùn. So àyìnfánu ààbò Ifá nígbà táwọn kan fẹnu àbùkù kan Ifá pé tí àáfàá kan bá wọ̀lú, wọ́n dá Ifá, ṣé ká gbà àbí ká má gbà? Ká gbà. Adẹ̀múrú ẹ̀ wá, adẹ̀mákọ́ọ́lẹ̀ ti ìgbà tí wọ́n mú Christianity wọ ìlú Ìbàdàn, tákọ́ọ́lẹ̀ rẹ̀ ń bẹ tó sì gbé wọn dáfá lé lórí, amúwá fún yín. Sáàfẹ́nu àbùkù kan fánù. Ọ̀ya, mo wá challenge gbogbo ẹ̀yin babaláwo pátá. Odù Ifá, ẹ wá kí odù Ifá tó sọ bí Christianity sì wọ Ìbàdàn fún mi. Tọ́lá ìlẹ́ni tá a bá ti rí inú Ifá ká má gbàgbọ́. Ìlẹ́ni tá a bá ti rí inú Ifá. A sì ń sọ̀rọ̀, àwa ń sọ ìtàn bí ìtàn ṣe wá ni. Wọ́n á jáde, òun pe òsálé, òun pòsò oko, òun pòsò ọjà, òun pe kinní kan lájà báàsì ní orí ilẹ̀ ní tẹ. Ọ̀dẹ̀ òpònú, ìwọ lọ dálẹ̀. Ìwọ mọ́kọ tílẹ̀ ń jẹ́, ìwọ ìmọ̀ọ́kọ tílẹ̀ ń jẹ́, ìwọ lọ dálẹ̀. Ọ̀dẹ̀, kí ló dé? Èé ṣe bàbá aláwo, oníṣègùn ni ọ, ọmọ fàyẹnjú. Ìjọ tiwa àtàfà máa dùn, gbogbo ayé ti rí ọ bó o ṣe mọ́. Àwọn babaláwo, àwọn onífà, àwa mọ̀ wọ́n. Ẹ lè rí àáfàá gidi, ẹ lè rí pásítọ̀ gidi kó bọ́ sórí social media kó máa ṣèranù, yóò gbajúmọ̀ tó ń ṣe ni. Èyí tẹ́ ẹ dẹ̀ pè mí sí agbègbè ọ̀rọ̀ tèmi ni, ẹ̀yin lẹ́dẹ̀ wá kọlù mí pọ̀ sọ̀tàn Tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ lọ jókòó jẹ́. Kéèyàn máa sọ fún mi pé mo èéfẹ́ èèyàn rúbọ ńlẹ̀ Yorùbá, ta ni ọ́ tó sọ bẹ́ẹ̀ tí mo sì jẹ́ òpìtàn? Báwọn bàbá wa ṣe ń ṣe níjọ́nu o, bá a ṣe dáyé bá níjọ́n kó tó parẹ́, bó sì ṣe wà káàkiri gbogbo orílẹ̀ ayé, àsọpẹ́lẹ̀ Yorùbá nìkan. Àmọ́ táwa bá ń yọra wá kú ò, ìjọ táwọn tó bá wá wá fẹ́ fi ṣàtakò wa, tẹ́ bá wá fi hàn wá, ẹ wà wá máa pariwo ààrẹ Lájí Àbáàsì gbọ́ sí bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá tí wọ́n ń kì tí pẹ̀lú tí wọ́n ń gbà wá ìbẹ́lẹ̀ ń lọ kóòtù, wọ́n wàá bí bàbá rẹ bá ní Ṣàngó, bí bàbá rẹ lògún, bí bàbá rẹ nífá, ibi tó o bá ti tán generation tó o bá wà, wọ́n ó bí ọ. So tí wọ́n bá wá jẹ́ àwọn ọmọ ẹni ju èmi lọ, wọ́n ó bí ọ nígbà tí wọ́n ọmọ tí wọ́n ọ̀rọ̀ tàwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ nìtàn ilẹ̀ bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe rí nù níjọ́un, bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe rí nù níjọ́un. Àfi ẹgbẹ́ ń ṣàbòsí ń tẹ́ ẹ mọ̀ ní tó ń dùn mí jù ní pé ń tẹ́ ẹ mọ̀ tíjọba gan mọ̀ fún rẹ̀, tíjọba dẹ̀ ń dúró, tíjọba ń gbógun tì í. Ọjà tí ọba sí à ń fẹ̀yàn, wọ́n ń gé orí nìsín, wọ́n mú wọn bẹ́ẹ̀ ṣe mú àfà, wọ́n mú pásítọ̀, wọ́n mú babaláwo, ṣèbáṣẹ́kúbọ̀ tàná náà ní ọ̀tán lára àwọn kan kò sì sí ìyìn tí ọba sí àní rí ni. Ọ̀rọ̀ pé torí pé ó jẹ́ Muslim, ìjọ mo ti ń sọ̀tàn mi bọ̀, ṣé mo fi bò pé mùsùlùmí ni mí? Àbókọ̀ mi ò fi hàn, mi ò fi ọjọ́ kan kó mọ̀ kó nù Islam rí, mi èé ṣẹlẹ́bọ, mi ìdẹ̀fẹ́nu àbùkù kan ẹ̀sìn ẹnì kankan rí. Now ọmọ Ọbàtálá jáde níbo gbogbo yín wà ńgbà náà à ń sọ̀rọ̀, ó jáde ọbẹ̀ ẹ̀sìn ní àtáàkì mi mẹ́sìn mi. Tí n bá sọ ìtàn nígbà tẹ́yìn bá sọ ìtàn, tẹ́ bá sọ̀tàn tí ò da, sọ Ọ̀rúnmìlà mo bú ni àbí Ṣàngó mo bú àbí Ifá? Tẹ́ bẹ́ẹ̀ sì ní àtáàkì mi mẹ́sìn mi, gbogbo wọn ń jáde lọ́tún, wọn àtáàkì mi mẹ́sìn mi. Kájé kínní ò wọlé kájọ́ mọ́ gbò kí tọ̀ wọ́n wọlé kájọ́ mọ́, ṣé gbogbo ara ajá ló lè gbà á? Tẹ́ ẹ bá fẹ́ ní kí ẹ̀rọ ìtàn tí mo bá sọ tí ò bá tẹ́ yín lọ́rùn, tẹ́ ẹ bá ní mẹ́rin wá, ọ̀rọ̀ rẹ́ńdà apology kọ́ sí lọ̀rọ̀ ọ̀tàn, ọ̀rọ̀ pé sétàn tó sọ rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ni màá ẹ̀yin ò ponú ìní rẹ́ńdà apology. Sì di òòsà lọ́mọ ṣépè fáwọn èèyàn, ogun ní sí ní mú èpè kì í sí ní pa. Káwọ́dì òkè tó pàyà àkókò ọmọ tó bí ti tó jí sọ irú ẹ̀ wọ́n ń sọ irú ẹ̀. Ogun wo ló ní? Ogun wo ló ní? Jókòó jẹ́ o, kọ́lọ́mọ sọ fọ́mọ ẹ̀ ògbó ọ̀dájú là ń rè o, ẹ kìlọ̀ fún kó jókòó jẹ́. Ìrókò ní bó ń ṣe ń gbẹbọ lọ́sàn-án tó ń gbẹbọ lóru, tọmọdé ń dọ̀bálẹ̀ fún, tágbà ń dọ̀bálẹ̀ fún, tọba ń wárí fún, tíjòyè ń wárí fún, ó ní tóun bá mọ̀ pé sóyà ni ó gbẹ̀yìn òun, sóyà wà láwọn gẹ́rẹ́gẹ́dẹ́ yóò là ń wálẹ̀, wá wá kóun látòkò wálé, wá wá fòun lápákó, wá wá fòun sí àgánrẹ́dì. Ọmọdé àwa máa taari òun lọ, taari àwọn bọ̀ wá ní ẹ lọ sílẹ̀kùn fẹ́ tí ń bọ̀. Ọmọdé ní ọ̀wá máa taari òun lọ. Ó lóun pẹ̀lú ẹbọ tó ń gbà, ó lóun ọ̀bá mọ̀ ti gbọ̀n kó wọn mọ̀ gàjọ olú lọ. A máa sọ̀rọ̀, ó dẹ̀ máa lérí oògùn ìwọ lóògùn sàsí mi, èmi ní Lájí Àbáàsì, sàsí mi fún mi lọ́jọ́. Kí ló dé? Kí la sọ lọ, kí la sọ bọ̀? O ti ń bọ̀ ta, o ti ń gbóògùn jáde, o ti ń ṣe gbogbo ẹ̀, o ti ń ṣépè, o ti ń ṣe ń pa àwọn alálẹ̀, ń pa àwọn kinní kan ọ̀dẹ̀ jáwọn bàwọn bàbá ti ṣe tiwọn lọ. Òòṣà jìgànjìgàn ò sí èèyàn jìgànjìgàn níbẹ̀, àwa òòṣà tá à ń bẹ ní. Mọ̀wùlẹ̀ fẹjọ́ mi sùn wọ́n, ó yẹ kí wọ́n pilẹ̀ ti gbọ́. Mọ̀wùwọ́ kọ́ lọ́ọ́ fẹjọ́ mi sùn wọ́n, èmi rojọ́ ti yín fọlọ́run rí. Ṣùgbọ́n àdàbí ìní ọ̀dà láàrin mi àtẹnìkọ̀ọ̀kan yín. Àwa wí táì wí jáde sọ̀rọ̀ sórí tó bá sọ nípa mi, tó bá bà mí lórúkọ jẹ́, yóò lẹ́yìn fún ọ. Torí èmi fẹ́ kó lọ ilé ẹjọ́, ibi tí n bá fara sí sí tó bá mọ̀, bóyá bàbá kan ní sóògùn sí mi fún mi ni o, àáfàá kan ní di tí à fún mi ni o. Wá sọ iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń ṣe, iṣẹ́ tí mo wáyé wá ṣe nu, èsì torí èèyàn ṣe. Àmọ́ ká sọ kúrò lójú aráyé òun ni ìbéèrè la béèrè, èpè ló ń ṣẹ́ sọ́pàpọ̀ mọ́ra wọn, ìbéèrè la béèrè.
Irọ́ la pa. Bó ṣe rí káàkiri ilẹ̀ Yorùbá nu. Ṣe bí ní ìpínlẹ̀ Ògùn fi ní wọ́n máa pa àṣà tó tún kù rẹ̀ tí wọ́n ìparẹ́ tán. Lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, lọ sí Ministry of Information nípínlẹ̀ Ògùn, ní wọ́n gbé àṣà, ní wọ́n gbé tí wọ́n fẹ́ yọ kúò nípínlẹ̀ Ògùn wá. Kí sí kéèyàn kàn máa jókòó máa pariwo lásán. Ẹ̀ẹ́dì ló jẹ́ máa sọ fún yín pé gbàtà wọn kan ní ìwé ìwé la fọwọ́ sí pẹ̀lú àwọn òyìnbó báà ní fẹ́ẹ̀yàn rúbọ mọ́. Ẹ̀yin náà tiẹ̀ ṣe wàhálà díẹ̀ bí mo ṣe ń ṣe wàhálà, ẹ fẹ́ ń fún yín. Bá bí èèyàn gbéra tó dìde ní ìsìn tí wọ́n sì rí pé ń lọ láti ilẹ̀ lọ sánmọ̀ bẹ́ẹ̀ tí ò ní gbàgbọ́ ò ní gbàgbọ́. Wí tẹ́ wí ìmúra kankankankankan kìnní kan o lájà yé mo fẹ́ wo fídíò yẹn, mo fẹ́ bá yín wá fídíò yẹn Lájí Àbáàsì o, kìnní kan kan kan. Èmi ò tiẹ̀ mọ̀ báwọn tẹ́ ẹ ti fẹjọ́ mi sùn pọ̀ tó báwo wọ́n bá mẹ́jọ mi káàkiri. Nígbà tẹ́ sì mọ́dọ̀ mi débẹ̀ kí wọ́n wí, wọ́n ní ọmọ wa ni àjẹ́ ayé ká máa gbójú títí kọ́pọ̀ máa jẹ́ ọ̀run ìtanràn rẹ̀. Ara tí mo sọ ní pé lòdù ní ọ èso nífa tó bá ṣe pé nífa ni kó o tó lè jáde sọ̀rọ̀, ọ kọ́kọ́ bí fálẹ́rè náà pé ọ̀rọ̀ dọ̀rọ̀ Lájí Àbáàsì o, kí ni ká wí, kí ni ká sọ? Onífá káwọn ní gbègbèsè kàfi kọ́kọ́ bí fá ilé olódo yìí, ilé olódo ọ̀fẹ́ àwọn onífá orí social media. Àwa mọ àwọn àràbà tó jójúlówó, àmọ́ àwọn onífá tó jójúlówó. Ẹ wo ọdún, ta ní promote culture, ta ní promote ifá pé bí ifá ṣe rí nì, bí ifá ṣe rí nì, bí ifá ṣe rí rè. Nígbà wọn pe Ọ̀rúnmìlà lọ́mọ àlè, wọn ò lè rí kankan sọ, agídí náà wọn kò borí. Àwa náà lájáde la wá sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí o. Gbà ọba ní kábíyèsí Ọ̀rúnmìlà, òun ló gbé àwọn báyìí, òun ló bá wọn báyìí. Mo sì tún sọ, mo ní ìyìn ní tí torí irú ọkùnrin náà ni ò tí ì jẹ sọ̀tàn. Mo sì challenge ẹ̀, wá sọ ìtàn Ọ̀rúnmìlà fún wa. Ẹ rí bí ó ṣe gbé gbági jáde wá sọ̀tàn Ọ̀rúnmìlà. Tó bá yìí ti sọ̀tàn Ọ̀rúnmìlà tán, èmi ọ̀ wá sọ ìtàn Ọ̀rúnmìlà tèmi, ìwọ̀n á máa tọ́ka pé ẹ lọ bá lágbájá báyìí, ọmọ Ọ̀rúnmìlà ni. Ẹ lọ bọ́ ọba àlúbẹ̀, ọmọ Ọ̀rúnmìlà ni. Ẹ lọ bọ́ ọba àlúbẹ̀, ọmọ Ọ̀rúnmìlà ni. Mo wá tàn wá tàn, mo wá ń tọ́pamọ́ tá a wá tàn wá tàn débi olókun sẹ́yìn ní adé. Mo wá tàn wá tàn, mo túlé délé Ọ̀rànfẹ̀. Èmi lọ́mọ alẹ̀ mọ́. Jókòó jẹ́, jókòó jẹ́ ọmọdé. Èmi ò téèyàn bá gbé ọ̀rọ̀ tàn wá, ojúṣe mi gẹ́gẹ́ bí iṣẹ́ mi ni pé ká ṣàlàyé ìtàn, bí ìtàn ṣe rí ni, bí ìtàn ṣe rí ni. Tó bá wá wù ọ́, gbà á. Sọ pé dandan ni kí everybody ó gba ìtàn tá a bá sọ. Ń sọ pé dandan ìyìn sì condemn ẹni tó bá ní ọ̀rọ̀ lórí ìtàn tó náà lálàyé tó fẹ́ ṣe. Ẹ jẹ́ n wo, mo fẹ́ wo fídíò yẹn ká play ẹ̀ fún wa kárì. Fẹ́ wò, mò ń bọ̀.
Matthew 5:14.
Ilé ìpolówó, ẹ jẹ́ kí ìpolówó lọ torí mi ò tiẹ̀ download ẹ̀.
City on a hill.
Mi ì download ẹ̀, mi ò download ẹ̀.
Ọ̀pá kan náà ó sọ ọ̀rọ̀ tó.
Ń bọ̀, ẹ jẹ́ n rewind ẹ̀ sẹ́yìn díẹ̀. Eléyìí.
Káwò ní òpè ṣé káwò ní òpó ọbẹ̀ fi gọmọdé lọ́wọ́, ọmọdé jọ̀bẹ́ lẹ̀.
Ẹ̀mọ́ kí lọ́jọ́ orí èmi ní bá wí ọmọdé.
Ẹ ó ní wọ́n fèèyàn ṣẹ bọ̀. Ẹ mọ̀ pé ó fìdí ẹ̀, ó wá sọ gbogbo ayé nìyẹn pé kí lè á ṣe fún nǹkan tó ń bá sọ bẹ́ẹ̀, kí lè lè ṣe tó ń bá sọ bẹ́ẹ̀, kí lè bá fòun ṣe.
Ẹ ẹ̀rọ.
Ẹ̀yin onífá ńlá tẹ́ ń bẹ lájàyé.
Ẹgbọ́n nǹkan.
Lájí Àbáṣe ní kí lè fẹ́ fòun ṣe. Gbogbo ẹ̀yin oṣó tẹ́ ẹ dílé ayé mú, Lájí Àbáṣe ní kí lè fẹ́ fòun ṣe. Tó ń bá bú yín, òbú yín nìyẹn. Gbogbo ẹ̀yin àjẹ́ tẹ́ ń sọ̀rọ̀ ilé ayé, Lájí Àbáṣe.
Ẹ wo bó ṣe múra kankan kan sí lórí ọ̀rọ̀ Lájí Àbáàsì.
Onítọ̀ wèrè wo tó bá tiẹ̀ nítọ̀ wèrè tó fẹ́ pàṣẹ lásìkò tílẹ̀ ń gbóná ni?
Ṣe ẹgbọ́n nǹkan.
Ṣé àkókò tílẹ̀ ń gbóná ni? Ṣé àkókò tílẹ̀ ń gbóná ni àtọ́gbọ́n òun jẹ́wọ́? Kò jẹ́wọ́, ó mì ní ẹ̀ ní o.
Èmi mò ń sọ̀tàn, mò ń sọ̀tàn, oní mò ń jẹ́wọ́, mò ń sọ fact tí mo dẹ̀ mẹ́rìí wá. Èmi mi ń jẹ́wọ́, ibo mo ti ń bá yín jẹ́wọ́? Ẹ̀yin lẹ́ béèrè tán, a dẹ̀ sọ fún yín. Kí n dẹ̀ tó sọ̀rọ̀ abọ́bakú tí mo ṣe lánàá, ó ti bí ìjẹrin, bí ìjẹfà, bí ọ̀sẹ̀ kan mo ti ń sọ ẹ gbọ́ tá abọ́bakú o. Mo dúpẹ́ lọ́wọ́ èyí tẹ́ ẹ kan sára ṣíṣe ọpọlọ àwọn ọmọ mẹ́rin wa. Ṣé tèyí ò nìkan ni? Àló tún pọ̀ nílẹ̀ Yorùbá tá a fẹ́ sọ báwọn bàbá wa ṣe lo sáà wọn nu, ìtẹ́ fi dọ́là ń gbà náà nu. Nísìnyí báyìí, bẹ́ẹ̀ bá rí bàbá mi ò ní rìsà, ẹ wo mọ́ páàkì wọn ní Àkúrẹ́, ẹ wo àwọn mọ́tò ńláńláńlá tí wọ́n ń lò, ẹ wo ààfin èyí táwọn ọba fi ń dọ́là nù.
Tọ́ba yá nìṣẹ́ ká gbọ́ pé bàbá wọ̀ nírìsà, wọ́n ti ra helicopter ìjẹ́ fi ń dọ́là nù láyé ẹjọ́ o. Báwọn bàbá wa ṣe dọ́là tí wọ́n nu, bó o sì forí lẹ́lẹ̀, wọ́n ti lò, wọ́n ti lò sáà wọn lọ ná kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Àròkò ni wọ́n máa pa nílẹ̀ Yorùbá o. Lájí Àbáṣe pàròkò sí di ìṣẹ̀ṣẹ̀ pé kí lẹ́ẹ̀ ṣe fún un.
Ẹ mọ̀ ẹgbẹ́ ẹ̀wọ̀n ń ṣẹ̀ṣẹ̀ só ń ṣẹ̀ṣẹ̀ nìwọ só lóòṣà nìwọ.
Lájí Àbáṣe pàròkò fún Ayé lọ, ó lóun ju eégún lọ, òun ju òòṣà, òun ju orò, òun ju gbogbo ìṣẹ̀ṣẹ̀ lọ.
Jẹ́ gbọ́ nǹkan.
Ojú ilẹ̀ ló dẹ̀ ti sọ. Ojú ilẹ̀ ló ṣe rò ó. Gbogbo èròǹgbà tí Lájí Àbáṣe rò kó tó gbé ètò tó ṣe kalẹ̀, ojú ilẹ̀ ló ṣe. Ẹ wo, mo fẹ́ wo kí ni ìṣẹ̀ṣẹ̀ ó ṣe lórí ọ̀rọ̀ ìkáwé ìlà tó bẹ̀rẹ̀ tiẹ̀ kẹ́ tó kó pọ̀ jù. Torí mi máa bá Lájí Àbáṣe nọ́tọ́ bí owó o.
Ẹ máa mọ̀ ń retí rẹ ó tó bẹ́ẹ̀ mí rẹ ò gbé.
Ẹgbẹ́ tó bá dúró gbóhùn ó pàṣẹ ṣe mi jẹ́.
Ọmọdé ni ọ́.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you
Ọmọdé, ọmọdé ni ọ́, ọmọdé pátápátá, ọmọdé pátápátá yẹnyẹn. Ọbẹ̀ mi náà tán bí owó wàá ná mọ̀ ní gbósì ilẹ̀. Àní béèrè tí mo bí ọ wá dáhùn, wá fi ifá rẹ wá fi sọ ìtàn ilẹ̀ Yorùbá. Ṣèbọ́lá ọmọ fá, àwa mọ àwọn tó mọ fá. Ìwọ ló ní pé ìtàn tó ọba ti gbọ́ nínú fá o, ìlú rẹ gangan, ìlú tiẹ̀ tí wọ́n ti bí ọ, wá fi fá sọ bí ẹ ṣe tẹ ìlú rẹ, iye ọba tó ti jẹ́ ń bẹ̀. Ọmọ mú odù fátọ́sọ wá ní o, ọ wàá fi sọ lẹ́kùnrẹ́rẹ́. Irú òwú là ń pa ọba lọ́jọ́ gbọ́ débẹ̀.
I'll be right back.
Abàtì ló jẹ ni torí pé mi ò bá tiẹ̀ jẹ́. Ìwọ náà ò dẹ̀ mọ́. Ìwọ bá rẹ ò mọ́, á gbé díẹ̀ síta báyìí. Á fẹ̀ díẹ̀ sáyé rí.
Àkọ́kọ́ nípa pé kéèyàn ọmọ mọ̀, Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀. Ṣùgbọ́n tí kò ní í dáa fún ọ, kò tún ní í dáa fún ọ, kò tún ní í dáa fún ọ tó o bá láṣìírí mi lọ́wọ́, tó o bá tu ò ní jèrè. That's it. Ṣe pé ó dá mi lójú ni? Bóyá òbí kan mo ti ń ṣoògùn o, bóyá nìkan mo rì mọ́lẹ̀ o, bóyá bì kan ni o, gbàṣírí mi jáde kí gbogbo ayé ọba wa gbọ́. Ìjọ ta tiẹ̀ tí ń ṣe tójú ogun le ọyẹ wọn ó ti wú jáde pé bí báyìí ni ibi kinní kan ni ìrìnkúrìn wáwàkúwà débi tí ń rírìkúrì. Ìṣe mi ò yàtọ̀ lórí afẹ́fẹ́ àti lẹ́yìn afẹ́fẹ́. Kí ni àrọ̀ tá à ń sọ? Kí lọ̀rọ̀ pé wọ́n gangan ò sì mọ́ nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Kí lọ ẹ jẹ́ òyìn làákàyè, ẹ súnmọ́ bí. Kí lọ̀rọ̀ pé wọ́n gangan ò sì mọ́? Á gbé díẹ̀ jáde, ẹ gbé jáde. Ṣàìṣẹ̀ṣẹ̀ máa ń sọ táyà pàpà tó wá render apology. Kíní kan mo lè gbà tó bá ti lè mú nǹkan jáde nípa Laji Abbas kọ́ ọ̀dẹ̀ mẹ́rin wá, ó tán o. Ck náà, ck náà nígbàgbà ìgbàkọ̀ wá dá àdá parọ́. Àwọn tó ti ẹ̀jù yín lọ tí wọ́n dá parọ́ ńgbà náà, ṣèbọ́rọ̀ pọ̀ ní pé ká gbàgbé ẹ̀. Kí ló dé? Nígbà tí tẹ́ bá gbogbo yín, ìjọ wo làwa jáde tá a bàyàn ló kọjá rí? Tẹ́ bá ti wá jáde, tẹ́ bá ti ríbi tẹ́ sà sí pé irọ́ leléyìí gbé lọ́wọ́, irọ́ ló gbé lọ́wọ́. O ò mọ fá, o ò mọ fá. Àní tó o bá mọ fá, tẹ́mi ò fi gbà pé ó ń fá ni ọ́. Mú ìlú mẹ́ta náà àti iye ọba tó ti jẹ́ ń bẹ̀. Mo wá fún ọ kó o mú di 1883 péré lọ́ọ́ mú láti ìgbà Odùduwà. Múlùú mẹ́ta péré tó bá wù ọ́ gbogbo ilẹ̀ òtù, kó wá fi fá sọ̀tàn wọn. Ìwọ ọ̀mọ́fá, ọ̀mọ́fá débẹ̀ torí wọ́n lọ sọ pé ìtàn tẹ́ ẹ̀ bá ti rí inú fá, wá fi fá sọ ìtàn odidi ìlú mẹ́ta lẹ́kùnrẹ́rẹ́.
Bó ṣe bẹ̀rẹ̀ ayé òrì. Ìyẹn mo kọ́kọ́ wá lọ o, ìyẹn mo kọ́kọ́ wá lọ o, mi ò dédé pariwo tèmi o, ìyẹn mo kọ́kọ́ wá lọ. Fún dé yìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á pàdé lótùfẹ̀ lọ́dún 28.
Ok, ìkéde rẹ̀ èmi náà ti bá yín, ẹjẹ́ bá yín gbé kéde yín.
Tuntun ni o, ọmọ ọmọ wa ni o, kò ṣe kó wá ṣeré báwo. Kò ṣàṣìṣe o.
So ó tún fẹ̀ Ilé Ifẹ̀ lẹ́ẹ̀tì lọ sàsí bàbá yín, àwa wà lé o. Ilé Ifẹ̀ lẹ́ẹ̀tì lọ sàsí bàbá yín. Tẹ́ ẹ bá dó tún fẹ̀, kí lẹ́ mọ̀ wí ló tún fẹ̀? Ẹ̀ Laji Abbas fi wọlé.
Nígbà tó rí bó ṣe ń bára alẹ́ kejì òun wí. Kò ń ṣàsìkò yẹn lòun náà òun ní ọ̀rọ̀ wèrè kan tóun fẹ́ sọ o. Ọmọ ọmọ wa.
Ìwọ ló ń sọ̀rọ̀ wèrè lẹ́nu. Ìwọ ló gọ̀ tó ń sọ̀rọ̀ wèrè lẹ́nu. Ìwọ ló gọ̀ tó ń sọ̀rọ̀ wèrè lẹ́nu. Ẹ bá rí pé kìí ṣàkọ́kọ́ ní tí àràbá yìí ó ta sí mi.
Mo kàn ra sọ̀rọ̀ lọ ń bẹ̀ fẹ́rẹ́fẹ́, kì í ṣàkọ́kọ́ ní tí ó ta sí mi. Ìwọ ló gọ̀ tó ń sọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ wèrè lẹ́nu. À ń sọ̀tàn, ọ̀pọ̀lọpọ̀ attack mi, àwọn mùsùlùmí míì náà wọ́n attack mi pé ẹlẹ́bọ ni Lájí Àbáàsì, ṣèbára àwọn olórìṣà ni ibẹ̀ kú gbọ́ngbà Jackman sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà sọ, wọ́n comment. Now ẹ̀ ń sọ̀rọ̀, adẹ̀ ń ṣàlàyé bí tàn ṣe rí nì. Ẹni Lájí Àbáàsì tó ní pọ́ jẹ́ mùsùlùmí ni. Kódà ẹtẹ̀ tó bá débi wípé ààrẹ òpìtàn lẹ Yorùbá, ẹ tó bá jẹ́ mùsùlùmí wọn ò lè fi jẹ́. Èmi ò sọ pé mi ì bá yín du oyè. Èmi sọ fún yín, oyè kọ́ ló sọ mí di òpìtàn, ìtàn ló sọ mí di olóyè. Ẹgbẹ́ òpìtàn yín wá kárí kọ́ wá sọ̀tàn kí gbogbo ayé ó gbọ́. Ọ̀tán ìyìn sọ pé mi mọ̀mọ̀ jù, àwọn èèyàn pọ̀, àwọn àgbààgbà pọ̀ tí mò ń wárí fún, tó bá níbi ìtàn mò ń wárí fún wọn. Ó yẹ gbé òpìtàn yín wá. Nínú àwọn tí mò ń wárí fún tẹ̀yìn náà mọ̀, ẹ wá lọ bí wọ́n pé ẹgbọ́n tí Lájí Àbáàsì wí, ẹgbọ́n tí Lájí ṣétàn ní sọ ní àbírọ́ nípa ibi gbogbo jọ̀dá ti sọ náà káwọn àgbàlagbà òpè tó ti jáde pé ẹ mọ́ da ló ń jàre, irọ́ ní pàjáre. À ń sọ̀rọ̀ jọ̀hún fún yín, ìyẹn tá a sì ń sọ, à sọ pé present, à ń sọ fún yín pé bó ṣe rí ní jọ̀hún. Ẹ wá lẹ́ẹ̀lẹ́ gbà, bẹ́ẹ̀ bá ní fẹ́ gbà ẹ̀lẹ́ gbọ́tàn Lájí Àbáàsì ni o. Ọ̀pá epo mágogo kì í tẹ̀ ṣe irú ìwọ tó ṣe páláriwo lásán, babaláwo orí social media.
Ká mọ̀ sùúrù tá a ní ìṣẹ̀ṣẹ̀ di ìṣẹ̀ṣẹ̀ ti pọ̀ jù.
Sùúrù wo ni ọmọ pé ìwọ ló nílẹ̀ Yorùbá.
Tó bá jẹ́ ìgbà má darí kò ní Lájí Àbáàsì ní kò ní jẹ́ mọ́.
Ẹ mọ̀ wò kán.
Mi ò fẹ́ mọ bí tó ti lọ ṣe oògùn, tó ti lọ ṣe agbára ló dàgbà láyé. Àwọn òpè babaláwo ní
Èmi ò sògùn láyè, wọ́n ti dìwá fún mi látọ̀run ni. Ilé àbíkú jìnlẹ̀ sọ̀rọ̀, ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ àbíkú òlé tó ti bá bẹ̀. Èmi ò sògùn lá sórí gbogbo tí òye wọn nu. Àlẹ́ mi ti wáyé tipẹ́ lẹ́gbẹ̀rún ọdún kan sẹ́yìn, mo padà wá ni, kì í wá ṣe rú ìwọ ẹ̀ sọ wá ní jókòó jẹ́. Mo sọ pé èyí ṣe babaláwo, ó tiẹ̀ kọ́kọ́ gbé yìí fá, ó lè wò wá ẹ̀kọ́. Ẹni tó bá lóun ọ̀gbà fónígbà yóò di àlòmọ́gbà. Òkè gbé mi. Ó mà ṣe o.
Láàbù àwọn pé láàbù nílé wa nítorí pé rí àṣírí àrùn tí ń bá níjà, nítorí pé rí àṣírí ìgbà ayé téèyàn gbé bọ̀ láti dọdún pẹ́. Eléyìí ò ṣe ìjà ògùn, ìjà ẹjọ́ ni o, ìjà òfin lélẹ́yìí.
Ìjà òfin.
Ilé ẹjọ́ ní tààrà.
Ilé ẹjọ́, ilé
Tí wọ́n fẹ́ èèyàn bọ kó wá lọ sọ ní tiẹ̀ nílé ẹjọ́ àti ìdílé tó ń bọ̀.
Ilé ẹjọ́.
Kí Lájí Àbáàsì wá lọ sọ ní tòṣà tó mọ̀tàn tó fẹ́ èèyàn bọ kó wá lọ sọ ní tiẹ̀ nílé ẹjọ́. Ṣé rí ti pé wọ́n pa èèyàn 100 tí Aláàfin Ọ̀yọ́ bá kú, ará Ọ̀yọ́ ò tí ì kú tọ̀nà, àwọn Ọ̀yọ́ kú lọ́yọ̀ọ́.
Ìtàn náà, ẹyẹ ìtàn náà ó rinlẹ̀ lóòótọ́. Amúlẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n akọ́kọ́ tún mú lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀. Ìkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá, ìtàn sì ń bẹ, ẹ̀rí ń bẹ. Ṣùgbọ́n ètí bá kọ́kọ́ bá arákùnrin tí ń sọ̀rọ̀ yìí sọ, ètí ń sọ fọmọkùnrin, kọ́kọ́ pe àwọn agbẹjọ́rò, kọ́kọ́ pe àwọn òpìtàn, ẹ kọ́kọ́ jọ sọ́nà kó o tó lọ ilé ẹjọ́. Torí tó bá wá délẹ̀, ẹgbẹ́ kúrò ilé ẹjọ́, Lájí Àbáàsì, èdè àwọn Fúlàní kan ní, èdè àwọn kinní kan ní, tí mi ò ní gbà nù. Ẹ̀rí ìtàn ń bẹ lọ́wọ́ mi, ìwé ń bẹ. Mr. Ilé ẹjọ́, ẹ̀sùn ilé ẹjọ́, olódò ni ọ. Ìjọ gbogbo yín ti ń bú Olúwo, ta lolúwo gbé lọ ilé ẹjọ́ nù yín? Bí ìdáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Olódò jẹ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 un ilé ẹjọ́, ilé ẹjọ́, ilé ẹjọ́ o. Èmi á wà láwọn tẹ́lẹ̀ máa fi kóòtù alẹ̀ mọ́. Ẹ bá ní ẹ̀rí lọ́wọ́, ẹ máa mẹ́rí wá lọ ni. So ilé ẹjọ́ ọ̀hún yóò wá di pé ọ̀rọ̀ ti wà ní kóòtù o, ẹ má sọ máa bí ẹ jájọ, ẹ má béèrè ẹ̀rí kí n máa mẹ́rìí lẹ̀. Èwo lẹ tó fẹ́ béèrè o? Sẹ́ni òòṣà sẹ́tọ̀ òòṣà lẹ tó fẹ́ béèrè? Àá tó ṣèyí náà fún yín. Ẹni Ṣàngó pa àpagbé ságiri làgiri. Tí wọ́n bá fi Ṣàngó bá yẹn jà, tó bá pa yẹn, tára bá pa yẹn, wọn ò bí bá bọ́ lápò ẹni náà da tí ó gbé àwọn Ṣàngó, wọn ó gbókù rẹ̀ àti gbogbo dúkìá àwọn ẹ̀wọ̀n gbà.
So ṣá àlọ́ lè yùn Ṣàpọ̀nná ń kọ́. Kí ni màá ń sẹ̀yìn pípù yìí? Àní báwọn bàbá wa ṣe lo sáà wọn nìyẹn, bí ẹ ṣe lò nìyẹn. Àbẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ń pè láwọn Ṣàngó ni, ẹ̀ mọ̀ tẹ́ ń pè ló ń Ṣàngó. Kódà fúnra Ògúnmọ́lá, ẹ lọ wo àwọn ìtàn tí mo ti sọ, Báṣọ̀run Ògúnmọ́lá ló káńsù, ló fi òfin de àwọn oníṣàpọ̀nná nìbàdàn. Táwọn oníṣàpọ̀nná bá pààyàn tán, gbogbo dúkìá rẹ̀ wọ́n ó tún kó. Ìbẹ́nu ìwé ìtàn Ìbàdàn, ìbẹ́nu ìtàn bẹ́ẹ̀. Ọyẹ ìṣó kóòtù. Èmi wà ní àwọn tẹ́ mọ̀ halẹ̀ mọ́. Ọmọ pé ńgbà tó ti ń ṣe, tó ti ń ṣépè, tó ti ń pọfọ̀ rẹ, ohùn mi ní ń gbọ̀n, apá mi ní ń gbọ̀n, ọwọ́ mi ní ń gbọ̀n. Èmi ò Sàtàn. Ó yè débì kankan mọ̀ ká máa kí lọ wà. Jókòó jẹ́, má forí kó ohun tí èsè tiẹ̀. Èbí wọ ọ̀dà èbí èbí mi àtẹni ìwọ náà ló bó ṣe poṣó ayé, ló ń poṣó ọ̀run, ló ń pe eégún ilé, ló ń pe odò, ló ń pe kinní kan àà lórí kíni. Wọn ò ráyè, wọn ò ráyè nítorí tiẹ̀. Wọ́n mọ̀ pé irọ́ ni, irọ́ ni, aláwàáwí èèyàn ni ọ́. Kàdá rubbish. Ẹ̀ ń challenge òpìtàn, òpìtàn sì mẹ́rìí wá. So ẹ lọ kóòtù rẹ, àṣírí mi tí sì ń bẹ lọ́wọ́ rẹ, ibi mo fara síhun, àní mo tún sọ tọ́ ọ̀bá tu kò ní dáa fún ọ, ò ní jèrè. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kẹ́ ẹ̀ mọ́ bẹ̀bẹ̀ má tú mi láṣìírí. Tọ́rọ̀ bá dá ọmọ Ìbàdàn lójú, ọmọ ń gbọ́, tọ́ ọ̀bá sọ kò ní dáa fún ọ, ò ní jèrè. Kí ló dé? So ìṣẹ̀ṣe tiẹ̀ ní, ìṣẹ̀ṣe tiẹ̀ ní pé kọ́ ọmọ fi bàyàn ló kọjẹ́. Ṣé tẹ́ ń pè ṣẹ̀ṣẹ̀ nu? Èmi èrí rìkọ́dù èèyàn lẹ̀. Àìmọye àwọn èèyàn tó jẹ́ àwọn onífá, àwọn oníṣẹ̀ṣe gidi, àwọn olórìṣà tí wọ́n pè mí. Nínú bó ṣe ń nù pé kò yá àwọn èèyàn pé níta ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀ sọ pé ọ̀rọ̀ òní kọ́, ẹ̀ ń sọ̀rọ̀ ọjọ́ òun àtìgbà tó parí. Ní tí wọn kọ́kọ́ fẹ́ gbọ́ ni pé àwọn òyìnbó ìlú káńsù rẹ̀ tá a tọwọ́ bọ̀wé àdéhùn àbá àtọwọ́ bọ̀wé àdéhùn. Ẹ kú láwọn èèyàn London, ẹni wọ́n lọ sí British Library, àbẹ́ẹ̀ láwọn èèyàn l'Amẹ́ríkà. Àwọn bàbá wa lọ sáà lọ bí ó ṣe rí lójú wọn, wọ́n ṣe lò bó dẹ̀ ṣe wà káàkiri ayé nu, kì í ṣe lọ́dọ̀ wa nìkan là ń sọ. Táwa náà, táwọn bàbá wa ò bá lorú ìgbà wọn ò jẹ́ èèyàn ńgbà náà. Aṣọ tó bá bá gbà mu là ń lò. Ọ̀dà fóònù ní ìsìn káwa ní Nàìjíríà ní àwọn ò lo fóònù o, ajẹ́párò oko ni wá nìyẹn. Báyé ṣe ń yí là ń báyé yí, là ń báyé yí. Láwọn ibìkan ní Róòpù, ṣé wọn ò tó dọ́gbọ́n máa ṣe ìfèèyàn rúbọ? Àbí oríṣiríṣi àwọn ẹgbẹ́ kọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àdẹ̀sọ kínní yóò bẹ̀rẹ̀ ọ̀sán gan náà lọ́wọ́ lélẹ̀ Yorùbá, ó sì nígbà tó parẹ́. Ìwọ wá fẹ́ ya àbúrò Kúrúnmí, ó fẹ́ dàbúrò Kúrúnmí tí wọ́n ní pé kárẹ̀mọ́ ọmọ bọ̀bá kú, tí Kúrúnmí yarí pé òun ò ní gbà o, àrẹ̀mọ́ bọ̀bá kú ni. Kíní sàṣà wa, ọba 17 ló ti jẹ kó tó di pó bẹ̀rẹ̀. Gbogbo àwọn èèyàn gbà, Ọ̀yọ́mèsì gbà, Ìbàdàn gbà, Kúrúnmí Ìjàyè nìkan ló lóun ọ̀gbà. Adélù jẹ tán, ó tún yájú sí Adélù. Kí ló dé? Ọ̀rọ̀ ọ̀tàn là ń sọ. Tó bá dẹ̀ jẹ́ pé àràbà ni ọ́ lóòótọ́, irú ẹ pé Lájí Abbas, àwọn tó mọ̀ mí mọ̀ mí, bọ́ ọba ní wàá bọ̀ yín tẹ̀kọ̀ létí màá wá bọ̀ ni. Bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí, ọwọ́ àmúra kàkàkà ṣé torí owó tẹ̀ ń gbà káwọn èèyàn lè rò pé ń jà fún ṣẹ̀ṣẹ̀, ọ̀ jà fún ṣẹ̀ṣẹ̀, àpò ara rẹ̀ ló ń jà sí. Ta ní kìlọ̀ fáwọn mùsùlùmí láti yẹjọ́ ẹsẹ̀ bẹ́ẹ̀ mi ni? Nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́ ń délẹ̀, ẹ̀ mọ́ tá a jọ fojú ara wa pò tí wọ́n tún lérí pàmò bọ̀ wá gbé Lájí Abbas, mo ní wọn ò tí ì bí 13 wọn dáa. Mo tún jáde, mo drive káàkiri gbogbo ògbóró Ìbàdàn pé òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. So níbo lẹ wà ń gbogbo ìgbà náà? Ọ̀pọ̀lọpọ̀ yín nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́ ń ṣẹlẹ̀, ẹ mà kọ́kọ́ wọ́ sí i. Nígbà ẹ wá rí pé ń lójútùú lọ, lọ̀pọ̀lọpọ̀ yín wá ń jáde, lẹ̀ ń jáde. Ìbẹ́ ń lérí ńgbà náà ni. Ẹ sì lọ wò ó, ààrẹ Lájí Abbas, èmi náà ni mo sọ wípé gbogbo wàhálà tẹ́ ń fà lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run tó bá kọjá December, ṣèbí November wọ́n fi ilẹ̀. Jẹ́ ń gbé ẹnìkan pè mí, mo wà lórí ètò.
Ṣe fẹ́ dá sétò ni?
Ah, okay.
Orí ètò mọ̀ wá, ẹ jẹ́ n parí ètò. Èbé mi yìí náà. Mùsùlùmí mà ní mí tí mo fi dúró pé hàn ẹ̀yin lẹ́ ń fìràn. Ẹ fi àwọn olórìṣà lẹ̀ kí wọ́n bọ òrìṣà wọn. Wèrè tí ń bẹ lára àwa mùsùlùmí ní kẹ́ ẹ wòsàn lóde tó pẹ̀lẹ́pẹ̀lú pẹ̀lú míì ń ṣe. Ṣèbí mo rí kan ní ìsìn báyìí lórí sọ wọ́n lùlù sálù kùránì. Àwọn ìjọ àwọn ta wèrè ara wa só ti sàn ibi tá à ń sọ nìyẹn. Wọ́n ń fi Àlùkùránì kọ́ ni wọ́n dẹ̀ ń lùlù sí, wọ́n dẹ̀ ń jó. Ìlànà ẹ fà àwọn olórìṣà alẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ pé èèyàn sínú ẹ̀sìn, ẹ pé pẹ̀lú ikímọ̀ ni, pẹ̀lú làákàyè. Kí ni ìyàtọ̀ láàrin ẹ̀yin àtàwọn náà? So àwọn ń bẹ̀sìn yín jẹ́, ẹ̀yin ń bẹ̀sìn tí wọ́n jẹ́. Ṣé ẹ̀ ń pìrìsẹ́ǹtì ẹ̀sìn fún wa nu káyọ̀ rí? Ìjọ gbogbo ayé ti kẹ́nu bo Pásítọ̀ Adébóyè. Ta ni Pásítọ̀ Adébóyè gbé lọ kóòtù rí? Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń bú Pásítọ̀ Adébóyè ni? Ta ló gbé lọ kóòtù? Ìjọ wọn ti tẹ́ ti ń wẹnu sí Lájí Àbáàsì la, àtàwọn tí wọ́n parọ́, àtàwọn tí ó ṣe gbogbo ẹ̀, ta ni mo gbé lọ kóòtù? Torí mo mọ ohun tí mò ń ṣe. Ọ̀rọ̀ òfin ní ọ̀bá wọn dá sí, èmi lọ́ọ́ bá wí. Ìṣó ń kóòtù, ìṣó ń kóòtù, ọ̀fẹ́ gbọ́tàn ni. Ń sì sọ̀tàn fàdájọ́, àwọn adájọ́ sì máa ń mọ̀tàn. Bàbá wa tó kọ ìwé ìtàn Ṣakí àtàwọn ìwé míì bẹ́ẹ̀, adájọ́ àgbà ní nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ń gbé pé àwọn èèyàn ti ń wà lójú òpó. Ẹ ti wà lójú, ẹ kú ọ̀sán o.
Ẹ ṣeun ààrẹ, mo fẹ́ dá sétò nítorí Ọlọ́run.
Ẹ dá sí i.
Mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Tẹ bá gbọ́ kínní yẹn, tẹ máa nǹkan kan náà lẹ́yìn méjèèjì padà ń sọ, torí òun náà padà ń confirm bẹ́ẹ̀ pé ìdálù níṣèlú pé ó ṣe eré, òun náà confirm pé wọ́n ń sin àwọn èèyàn pẹ̀lú ọba. Ó dẹ̀ sọ rí, ó dẹ̀ ní ó máa ní sì tó máa fà á nǹkan kan.
Tí ò bá mọ̀ ṣe bí yóò béèrè, yóò béèrè. Ṣẹ́ríta ọba bakú tí mo sọ lánàá yẹn, mi ò go to deep gan, torí ẹ pé mo sọ lánàá pé mò ń mú yín pòyì lójú kan ní tí ìjáde kí n wá fẹ́ gbé yín rìn bí ìtàn. Tí ò bá mọ̀ ṣé wàá ní ìlérí tí ń lé èmi nírú òun ń lérí sí ta lòun.
Bẹ́ẹ̀, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run, ọmọ Yorùbá kan náà ní gbogbo wa. In fact, ẹ bá message tí mo send sí wọn, mo ti send ẹ̀ sí, mo ti send ẹ̀ sórí orí Facebook báyìí sí lọ́dọ̀ yìí pé ó yẹ kó pè yìí ni tó bá tiẹ̀ rí ọ̀kan tó dà pé bóyá.
Ṣé ó lọ sájò àbí wọ́n gbági mọ́ ní etí nígbà gbogbo àwọn people yín attack mi online tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀? So kí ló kàn mí pẹ̀lú tẹ́jọ́ bára yín fà?
Bẹ́ẹ̀ni.
Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn Islam ni mí, mi ìtorí ẹ̀ dá sí kẹ́nìkan jáde kó mú ibi tí Lájí Àbáàsì ti bú òòṣà kan nílẹ̀ Yorùbá rí. Ẹ bá ti lóun ti lè rí mú jáde.
Àwọn ẹ má ṣe rí nǹkan tó yẹ, àwọn agbọ̀rọ̀ ọ̀dùn tó lọ gbé ọ̀rọ̀ bá bàbá yìí.
No, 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 no. Ó máa ń wo program mi, ara àwọn follower mi ni. Ó ń wo program mi. Tó bá ń wo program mi, tèmi náà bá múra ní ìsìn tí n bá dárun gbèsè tí mo kó nú aṣọ ńlá, ọjọ́ orí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún mi, mo jẹ́ bí ọmọ àná ni. Pẹ̀lẹ́ lákọ kódà bẹ́ẹ̀, mo láwọn bàbá kan nìbàdàn tó ṣe pé àgbàlagbà ni, tí wọ́n bá tún bá mi sọ̀rọ̀ pẹ̀lú àpẹẹrẹ, wọ́n fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká bọ̀wọ̀ fọmọdé ni.
Tó tí wọ́n sọ̀rọ̀.
Kí ló dé?
Bẹ́ẹ̀ni. Òun náà lè wá confirm nǹkan tẹ sọ náà tó ní nǹkan kan ló máa ń fa kinní yẹn. Bẹ́ẹ̀ sọ́nà lòun náà yìí sọ pé bóyá àwọn ìyẹn, àwọn tí wọ́n wà sọ̀ráǹdì ọba pàtó ọba, ó ní bóyá iṣẹ́ ẹ̀ ṣe pé ọba ń kú, ọba ń kú, wá pé òkè. Nítorí apá yìí people ẹ̀ ń gbàbọ̀dì, bàtà wá ṣèwádìí wọn pé àwọn people náà ń gbàbọ̀dì fọba náà sọ pé tọ́ba bá ti kú o, èyí náà máa bọ́ba kó ní láti gbà yẹn ẹ̀mí ọba bẹ̀rẹ̀ sí í gùn pé.
Ọ̀tọ̀ làwọn yẹn. Àwọn kan wà tó ṣe pé ojúṣe wọ́n gbàbọ̀dé o, wọn ò gbàbọ̀dé o, ẹ bàbá bá lọ ni. Ọ̀tọ̀ làwọn alábọ̀dé, ọ̀tọ̀ ni tọ́sọ ìbá ọ̀dà yìí mọ́sọ́nù tàná aláwọn kẹtẹ̀ ń bẹ tí ọ̀kàn wọn kò sí tọ́ka wọn. Àbàbá ti lọ, àwa náà bàbá bá lọ. Mo tún sọ níbi tàná náà, mo dẹ̀ mẹ́rin ẹ̀ wá, mo dẹ̀ tún post àwọn ìwé kí n tó bẹ̀rẹ̀ program lánàá, because èmi máa ń tiẹ̀ rí ṣáájú torí ọjọ́ wa wí tẹnu ẹni àdẹ fi bẹ́ẹ̀ ní bọ́ọ̀dì jẹ́. Ọ̀rọ̀ tá à ń sọ sọ̀rọ̀ lé mi ò sọ̀rọ̀ lé dádì ẹ, mò ń sọ̀rọ̀ lé Yorùbá. Mi ò sọ̀rọ̀ lé dádì ẹ. Tá a bá sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, ọwọ́ amúraka sóníṣẹ̀ṣẹ̀ ló ní ilẹ̀ Yorùbá, ṣé mùsùlùmí ló ní, sí Christian ló ní? Gbogbo àwa tá a jọ ọmọ Yorùbá yìí iná lájọ ní.
Àjọ nínà.
Yálà ìlú ni o, yálà ẹ̀sìn ni o, yálà èdè ni o.
Ọlọ́dẹ̀ lọ̀rọ̀ náà kàn.
Ah, kí ló dé? Èmi ṣe ń dúró nígbà tọ́rọ̀ bá fẹ́ le, kódà kó ṣe pé àwọn mùsùlùmí ni wọ́n ń sọ ìtàn tí wọ́n mọ̀, màá ṣe jáde sí wọn.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ náà ni mo sọ fáwọn kan lórí live show TikTok lánàá pé ẹ kí Lájí Àbáàsì máa ń jà fún ìran Yorùbá gidi gan àtàṣà Yorùbá ni.
Wọ́n mọ̀.
Ibo ti nígbà kan gan táwọn àǹfààní ti sọ pé wọ́n máa tún wẹ̀ sí mùsùlùmí. Wọ́n fẹ́ dàbò bí wà tó wá farabalẹ̀ ṣàlàyé fún wọn pé ẹ lọ gbọ́, ẹ gbọ́ kìíní yẹn dáadáa, ẹ má fi ìtara pé bóyá Lájí Àbáàsì jẹ́ mùsùlùmí, pé ẹ lọ farabalẹ̀ gbé máa rí bọ́ nílànà.
Ẹ mọ̀.
Bó dẹ̀ ṣe wà ní gbogbo ayé nìyẹn gbọ́ bóyá ó wá single àdẹ́tì, ó wá single àjò ilẹ̀ Yorùbá ń bẹ̀ tó fẹ́ ba.
Ẹ̀yìn mélòó gbogbo àwọn tí wọ́n ń dá wà láìlẹ̀ mélòó wọ́n bí tí báyìí dọ́ọ̀tì ni wọ́n nínú population ilẹ̀ Yorùbá. Tẹ tẹ ẹ̀ ń ṣe gbogbo ariwo wọn ọ̀kọ́jọ́ orí social media. Níbo lẹ ti ní grand nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ ká mọ̀. À ń sọ fún yín, ẹ fi làákàyè ṣe nǹkan. Ìtasọnù mọ́ Yorùbá lọ́wọ́ nínú àṣà ti pọ̀ jù. Sùúrù lèèyàn fi ń gbé. Ṣé ọgbọ́n pẹ̀lú sùúrù kọ́ làwọn bàbá fi fà á tí wọ́n fi ń fún wọn lọ? Ọ̀dà ẹwọlúdé ṣẹ̀ṣẹ̀ tá ń gbà August 20, ìkan jáde láti ìpínlẹ̀ Èkìtì, bí Oǹdó ni tí ń sọ̀rọ̀ tí ń lẹ́nu kékeré. Ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Èkìtì ò fún wa lọ́lùdé ọ̀hún, ọmọ ti dẹ̀ méjì. Ìpínlẹ̀ Èkó mọ̀ fún, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bá ń béèrè pé Èkìtì ń kọ́. Àbáṣìwì wọ́n láwọn làwọn làṣà. Kí lúrọ̀wù láàmú pa? Ó kálukú sàfẹ́ tajà lórí social media. So sẹ́mi lẹ́wàá fi tajà mo ráyè bàjẹ́ ogun ní ìní mọ́bẹjọ́rò ìtàn sì rọ̀ mí lọ́rùn. Ṣùgbọ́n tí bá ń gbóná báyìí, àwọn ètò ẹ fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ láyé ni wọ́n rẹ̀ kọ̀kọ́ sí i. Torí ẹ tí ẹ bá ṣe pé ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìtàn míì ń bẹ tí ó parẹ́ mọ́ wa ń kùn, ìtàn bẹ tá a gbọ́dọ̀ sọ. Ibo lẹ́yìn tí ìrìn dé? Ibo lẹ́ tí ìrìn? Ṣé mò ń lọ ìlú o, mò ń lọ Ilé-Ifẹ̀, mò ń lọ bí kinní kan ní ibo lẹ́ tí ìrìn dé láyé? Dọ̀rọ̀dọ̀ òsèmí lọ́wọ́ máa halẹ̀ mọ́. Àní ọ dáfà rẹ, dáfà rẹ lórí Laji Abbas, dá lórí social media. Ìwọ tó ọmọ ọmọ nǹkan kan.
Kò sẹ̀ ní débẹ̀ kan lọ.
Náà ni.
Ọmọ Yorùbá náà lájọ ọjọ́ ọmọ Yorùbá yẹn kò dẹ̀ gbọ́ kéèyàn kan lára èèyàn kan lọ.
Bẹ́ẹ̀ yóò tiẹ̀ wá, bẹ́ẹ̀ yóò tiẹ̀ ẹ ṣé gan ni.
Sọ fún bàbá yẹn náà, mo ní kó pè yín ni.
Ah, ah, ọ̀rọ̀ yìí o.
Yín sórí program every time.
Ẹ wo láti bí oṣù kan táwọn people yìí ti ń attack mi. Àní wọ́n tún ṣe, ẹ má bínú, akọgun, wọ́n tún ṣe program lórí TikTok. Àwọn èèyàn tó send ẹ̀ sí mi, wọ́n dẹ̀ tó ń sọ ń bẹ̀ pé káwọn end Laji Abbas. Mo sọ fún èmi ìgbàlẹ̀ nìkan pẹ́ nìkan ipa o.
Ah, no, no.
Ah, kí ló dé? Kí la fàdé bẹ́ẹ̀?
For what now?
Tí mo dẹ̀ tún post ẹ̀, tí mo tún send ẹ̀ sáwọn èèyàn táwọn èèyàn rí níbo ní ṣebí gbogbo àwọn tí wọ́n fún wọn ní backup rẹ̀, kéèyàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn pé ẹ end life ẹnìkan nílùú tọlọ́ba tó níjòyè mi. Nígbà tẹ́mi ò ráyè pé iyún tó pé kéèyàn sọ pé òkè ọyẹ ẹ̀sùn ńlé ẹjọ́, gbogbo kìíní yẹn kún bẹ, document kún bẹ. Wọn ọ̀dẹ̀ mọ bí Nàìjíríà gọọmẹ̀ ṣe lágbára tó, àti TikTok àti WhatsApp àti Facebook tá à ń lò, kò sí nǹkan kan tá à ń ṣe ń bẹ̀ tí federal government ò lè wú yẹn jáde o. Ah, orí WhatsApp mo ti bá sọ̀rọ̀, mo send the first message sí. Ah, ó ń fi ẹ̀wọ̀n rún mú. Ọlọ́mọdé ọlọ́mọṣẹ́ wálẹ̀ ní ẹ̀wọ̀n. Dáradára.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé gan ni.
Ẹ dákun, ẹ jìbù rẹ torí Ọlọ́run lókè náà, ẹ ṣe.
Kí ló dé? Níta à ń ṣe, à ń ṣe fún lọ síwájú ilẹ̀ Yorùbá ni. Ẹ̀ ń attack mi, ẹ̀ ń béèrè ìtàn lọ́wọ́ ààrẹ òpìtàn. Ìtàn tí mo sọ alẹ́ yẹn wá sọ ti yín pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀ ń sọ ìtàn gbogbo nílẹ̀ Yorùbá yìí. Mi mò ń sọ̀tàn, ẹ̀ ń sọ fún mi pé kò rí bẹ́ẹ̀, so mò ń parọ́ nìyẹn. Àwa wí ìtàn tẹ́ ẹ̀ bá ti rí nínú odù Ifá, ẹ̀yìn tẹ́ ẹ̀ bá ti rí babaláwo, wọ́n ń dáfá ńlẹ̀ Yorùbá, tífa wọn ń gbodidi ẹni, tífa wọn ń gbé wúrẹ́. Ibẹ̀ ni à ń rírú ẹ̀. Irú ẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ pópó, ó ṣẹlẹ̀ láwọn agbègbè ibìkan nílẹ̀ Èkìtì. Mi ì tí ì fẹ́ dákọ̀, mo fẹ́ kẹ́ ẹ lọ sí kóòtù yín kí n wá mọ mẹ́rìí mi jáde. Olúwa mi Lájí Abbas tọ́láyè, olúwa mi, lórí ọ̀rọ̀ tí alátakò mi sọ, alátakò mi ọmọ ni ẹ̀rí rè ìlú báyìí ní ẹni kọ́ wojú ìwé báyìí, ẹ̀rí rè gẹ̀ẹ́sẹ̀tì ní ìtẹ́sọ ní ìwé ìtàn táwọn ọmọ onílùú kọ ní ẹnìkan ti wà lójú òpó.
Ẹ kú dédé àsìkò yìí o.
Hello, sir.
Hello, ẹ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o. Ẹ kú iṣẹ́ sá o.
Iṣẹ́ ni.
Ó dàbí pé mo ń wò yín online.
Bẹ́ẹ̀ ni, mo wà live.
Ok, mo fẹ́ bá bàbá yẹn sọ̀rọ̀ ní sà.
Bàbá wo lẹ fẹ́ bá sọ̀rọ̀?
Àti gbogbo àwọn ọmọ Yorùbá ẹ̀ ń bá sọ̀rọ̀.
Ok.
A dẹ̀ tún fẹ́ bẹ̀ yín pé kẹ́ má bínú.
Mo ti gbọ́.
Yes, sir. Ṣé àyè ti ṣí sílẹ̀ láti sọ̀rọ̀ sà?
Bẹ́ẹ̀ ni, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Mo kí gbogbo ilé pátápátá, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ṣáájú, ẹ̀bẹ̀ mi lọ sí ọ̀dọ̀ bàbá Alájí Abbas, a fi Elédùmarè a fi bẹ̀ yín pé kí ẹ má bínú. A lè ṣe kí a má ríru wọn ní àwùjọ. Ẹ ní bínú sí wa rárá rárá ni. Irú wọn pọ̀. Ẹnìkan péré ló sì yọjú nú wọn yẹn. Ọjọ́ tí àwọn Fúlàní ti ń jà káàkiri ìletò dé ìletò, àdúgbò dé àdúgbò, ìlú sí ìlú, àárí kankan nínú wọn kan yọjú pé àwọn máa kọlu Fúlàní.
Níbo?
Àárí kankan nínú wọn kan lérí pé àwọn rèé o, ẹ wá bá àwọn ibi tí Fúlàní wà, wá ti wà ń bẹ̀, àwọn tó bá kù kan wá bá kò sí pé wọ́n jókòó àpérò orú ẹ̀.
Wọn ò lè pe Ògún, wọn ò lè pe Ọya, wọn ò lè bẹ Èṣù lọ́wọ́ ẹ̀ sí wọn.
Ó máa ń yà mí lẹ́nu ni pé tí àwọn ará òkèèrè bá ti wá láti dojú ìjà kọ wá, kò sẹ́nì kankan nínú wọn tó máa jáde pé àwọn ò ní gbà.
Lọ́jọ́ lọ́jọ́.
Kán dẹ̀ ti sọ fún wa pé àwọn tiẹ̀ ti fọ́ wọn lójú ti fún screen. Ààrẹ ni tó ń sọ ọdún ẹ̀ ju pé kẹ́ máa àtáàkì ara yín.
Àwọn babaláwo orí afẹ́fẹ́.
A tún rò pé ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ tún lẹ́ jáde fún ìṣẹ̀ṣe pé ẹ tún máa jókòó àpérò pé ẹ máa jẹ́ kí ìyàtọ̀ kí ó dé bá ilẹ̀ Yorùbá. Ṣé ẹ fẹ́ jókòó àpérò láti máa kọlu ara yín ni? Ṣé èpè ní ká pè é àbí kí ni ká pè é?
Ẹni tí ó bá ti lọ ibi tí wọ́n ń lọ kò gbọ́dọ̀ rí mú mi nì lẹ́yìn.
Ṣé èpè ní ká pè é àbí kí ni ká pè é? Gbogbo wọn ń kì í lọ́tún, wọ́n ń kì í lọ́sì, ẹlẹ́ẹ̀mẹ́ni tó kú. Ọjọ́ wo lẹ fẹ́ jókòó ìjókòó ọ̀jọ̀gbọ́n tẹ́ máa ṣe àpérò tó gbọ́n tó yanrantí? Ọjọ́ wo lẹ máa jókòó rú ẹ̀? Àtọ́níṣẹ̀ṣe ni o, àtàláàfáà ni o, àti Kìrìsìtẹ́nì ni o, kí ẹ tó di Kìrìsìtẹ́nì, aláàfáà àti ìṣẹ̀ṣe, wọn kọ́kọ́ bí yín ní ìjẹ́ ọmọ Yorùbá.
That's it. Tá à ń pariwo nìyẹn.
Kọ́kọ́ bí yín kẹ́ ẹ tó gba orúkọ ọmọ Yorùbá lẹ̀ ń jẹ́ kó tó di pé wọ́n fún yín lórúkọ. Kí ló wá dé tí àjókòó ká rorí wò, ká pàrọ̀nù wa, ká pa ọ̀dọ̀fin inú wa, ká rò pé ibo gan-an ni wàhálà yìí ti wọnú ayé wa?
Àwọn amúra kankan.
Ju pé ká ẹ lọ jókòó torí platform, ẹ lọ jókòó torí pé kí ló dẹ̀ fà á? Ìfẹ́ wò pé báwo la ṣe máa ṣe tí ìgbé ayé wa àti àrọ́mọdọ́mọ fi máa dáa. Ẹ jẹ́ ká dẹ̀ jókòó ká máa rò pé àwọn bàbá wa ń gbà yẹn, ẹ̀sìn yìí náà wà ńlẹ̀, wọ́n dẹ̀ ń ṣe ọ̀rẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Fún àpẹẹrẹ irú mi níwájú ìta àwọn family house wa, wọ́n bọ Ògún bẹ́ẹ̀. Táwọn bàbá wa bá lọ mọ́ṣáláṣí, wọ́n máa kí àwọn ológun yẹn ni.
Tí ó sì fàjà.
Wọ́n á tún wá, wọ́n á tún bá wọn bẹ̀, wọ́n á tún kí wọn, wọ́n á tún dúró, wọ́n á jọ pàtàn nídìí Ògún bẹ́ẹ̀ yẹn. Ò ní kọ́ máa dé. Bàbá bàbá mi ti kú sí mi ìrí ọ. Kí ló wá dé nítorí Ọlọ́run? Ẹ jẹ́ á jókòó ká ronú ara wa, ká gbára wa kalẹ̀. Ẹ jẹ́ á gbára wa kalẹ̀. Tá a máa ń ṣe bí eléyà. Mo fi Ọlọ́run bẹ gbogbo yín pátápátá, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin aláàfáà, ẹ̀yin ọ̀yẹ ẹ̀yẹ ọ̀jọ̀gbọ́n oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká jókòó ká rí i pé ọmọ ẹ̀sìn òdẹ̀ ní ẹ̀sìn ò kò separate ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ kan yìí náà ni inú ìrònú ni ẹ̀sìn yẹn ti wá. Ẹ jẹ́ ká jókòó. Mo fọlọ́run Elédùmarè mo fi bẹ gbogbo yín pátápátá pátápátá.
Ẹ ṣe gan.
Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá ti dénú ẹ̀, ó máa ó ń dodidi. Ẹ kó bẹ́ gbogbo wa pátápátá.
Ọ̀rọ̀ ìṣẹ́jú 5 lẹ tí ì sọ, ẹ tí ì sọ àbọ̀ ọ̀rọ̀, torí Yorùbá lónìí tó bá sọ̀rọ̀ wákàtí 3, àbọ̀ ọ̀rọ̀ náà lẹ́ẹ̀ fi parí ẹ̀. Ẹ ṣé gan ni ìyá wa.
Ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣé gan.
Má bínú, ẹ jọ̀ọ́.
Ah, Gbogbo ẹ̀, àwọn tó mọ̀ mí mọ̀ mí. Bọ́rọ̀ bá ṣe rí téèyàn bá gbé wá ní ìgbè fún un, mi ò lépa ẹnì kankan rí. Iṣẹ́ tá ṣẹ̀dá gbé lé mi lọ́wọ́ ni mò ń ṣe, ṣùgbọ́n
Bí mo ṣe rí message yẹn, ó ń gbá orí mi kan, orí mi lu aago ni pé irú ayé wo leléyìí? À ń jẹ́ kó tán láwo, àtún gbowó ẹ̀ sí gbá kó tán gbà.
Ẹ wá múra kankankankankan. Apá abo lẹ nílẹ̀ Yorùbá, ẹ wá sọ fún wa. Bẹ́yìn lẹ bá nílẹ̀ Yorùbá ni o, báwa la bá nílẹ̀ Yorùbá, bájọ ni gbogbo wa ni. Ilé ẹjọ́ náà ni ó sọ. Kí ló kàn mí pẹ̀lú tí ń bára wọn fà?
Ọlọ́pàá àwa la ní ilẹ̀ Yorùbá yìí, tí ibikíbi tó bá ṣàtidé tó jẹ́ Yorùbá.
Èmi ni mò ń jáde, mò ń pariwo pé bẹ́ẹ̀ bá dájẹ́ sílẹ̀ yín mùsùlùmí, ẹ mọ̀ pàwọ́ mùsùlùmí tọ́jọ́ ọmọ ọkọ àní dá sí i, á máa mú yín níjọba àwọn rèé. Èmi náà mò ń pariwo ńgbà náà pé ilẹ̀ àlàáfíà la fẹ́ kílẹ̀ Yorùbá jẹ́.
Nígbà tọ́rọ̀ lé kankan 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 tẹ́ ẹ jáde, ààrẹ nìkan kan.
Wọn ọ̀rẹ́ ẹni bo lẹ́ẹ̀tì rí wọn. Èmi ò mọ̀ pé wọ́n mọ̀ pé ó dùn fákẹ́sọ̀tàn ńgbà náà, aláìmọ̀fá tó fẹ́ jáde, aláìmọ̀fá, ìwọ jẹ́ bí àwọn onífá.
Ẹ tún máa wádìí, ẹ tún máa lugi mọ́. Tó bá ń ṣàrẹsì kúrò nínú eruku, tó ń ṣe aya ikán tó ń separate, ẹ̀kan tún máa dé, ẹ tún máa fọ, ẹ mú máa mú gbogbo ẹ tún máa fọpọ̀ wọn ṣé àti ṣe ni.
Dáradára ò ṣe.
Fífún lọ́wọ́ fún kò téèyàn o, fúnfún lọ́wọ́ fún kò téèyàn. Owó tẹ̀ ń wá tí owó yẹn ò jẹ́ kẹ́ pàrọ̀ inú yín, pọ̀dọ̀ fi inú yín, tí ò jẹ́ kẹ́ kóra yín ní ìjánu, tí ò jẹ́ kẹ́ níròrí àti lè máa sọ àti mọ̀ pé ìkan la jẹ́ ní ilẹ̀ Yorùbá. Owó yẹn, Ọlọ́run má jẹ́ kówó yẹn ó pa gbogbo ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ owó lẹ kó lè kàn o.
Wàláì, dáradára ò ṣe. Tẹ bá wo gbà mí, oṣù kan, oṣù 2 gbà mí, mo lè mọ̀ wá sí online. Mo tún ti bá ṣe ìwádìí lọ ní àná. Lára àwọn èèyàn wa kan, wọ́n pè mí láti Amẹ́ríkà, wọ́n fẹ́ ra àwọn ìlẹ̀kẹ̀. Mo wá ń fa àwọn ìlẹ̀kẹ̀, wọ́n rí ní yàrá lásán, wọ́n rà àwọn ìwé àtàwọn fáìlì míì tí ń bẹ lórí bẹ́ẹ̀dì ní yàrá lásán nìyẹn. Iṣẹ́ ọpọlọ ní kíní kí dẹ̀ ṣe pé a kàn bọ́ta, á ronú, a kàn gbé, mo kàn ronú lásán, mo kàn gbọ́rọ̀ jáde. Ìrònú ìjìnlẹ̀ pẹ̀lẹ́rìí ni, kìí ṣe àtàmọ́, kìí ṣàròsọ.
Wọn ò tiẹ̀ wòrò yẹn kàn fi ṣàánú. Bàbá risking of life.
Náà ni.
Ṣé ìrìn àjò ní kékeré ni ìrìn àjò ní kékeré?
Sí lórí ńgbà náà, gbogbo ayé kọ́ lórí. Kí ló dé? Ṣé mọ̀? Ṣùgbọ́n tí wọ́n yẹn ò tí ẹ̀yẹn ò tó nǹkan kan, ó ń rọ́ ni.
Ẹ má wàá dàrú mọ́ o.
Ẹ ṣé.
Lọ ẹ tí wọ́n sì má wàá dàrú mọ́ o.
Ẹ ṣé gan ni.
Kúlà tó ń ṣẹ̀ṣẹ̀ ni àti Kìrìsìtẹ́nì ni àti mùsùlùmí ni, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti ń gún lọ. Ẹ má dàrú mọ́. Ẹ máa gba àdúrà ibi tí ẹ bá mọ̀ pé ẹ lè kọjú àdúrà sí. Ẹ kọjú àdúrà sí kó tòrò délẹ̀ kí gbogbo àwọn èèyàn náà wà máa sábà bá bọ́ ṣe ń sábà wọn l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Sí gbogbo ìlú tó kù. Kàkà ká jókòó ká rorí pé ká gbà kókó ọbẹ̀ wa padà, a tún ṣe nǹkan míì, a fẹ́ wá fọ́ kòkò yẹn pátápátá. Ṣé ó dáa bẹ́ẹ̀?
Ṣé ibi tí ọ̀rọ̀ Ifá ti dé, ibi tí ọ̀rọ̀ Ifá ti dé lágbàáyé, sírú òun ìwọ̀n ń sọ níbi tọ́rọ̀ Ifá ti dé láyé? Ẹ̀ tí ìtì ń bẹ lọ́wọ́ rẹ̀ kẹ́kọ̀ọ́ mọ́ níbi tí Ifá ti dé láyé. Ta ní wá jáde ní pé àṣírí ẹ̀ tí ẹ̀ mọ bí ti ń lọ gbọ́dọ̀ yunifásitì báyìí ń bẹ l'Amẹ́ríkà o. Ọmọ bàbá wa Wándé Abímbọ́lá ló dálẹ̀. Ẹ gbogbo ohun ẹ̀fẹ́ láwọn tí ń jẹ sàárà rẹ̀, kí lẹ̀yin fi ṣe?
Ifá tó ti rìn jìnnà. Ifá tó ti rìn jìnnà. Ifá tó ti rìn jìnnà, àwọn òyìnbó ló ti ń kọ́ wa Yorùbá ń bìbá ẹ ní ìsìn òyìnbó.
Ìkọ̀tán.
Òyìnbó ti ń kọ́ ọmọ Yorùbá ní Yorùbá ń sìn tó ń gbowó ribiribi sí. Àjọkòó kárò yẹn wò pé báwo la ṣe máa gba èdè wa padà.
À ń sọ̀rọ̀ ẹnìkan èèyàn púpọ̀ ní ṣe ń ṣèlú, èmi àti yín láàjọ ṣèlú, kìí ṣe tẹ́nìkan lè dá ṣe. Ẹ wá múra kankankankankankan ṣe ká kúrò láyé fún ọ nítorí àjogún fa, àjogún fa, ìkú mọ́, ìkú mọ́, ẹni fáfífá ilẹ̀ ọgbọ̀rún lọ. Ìwọ ìjọ àwọn babaláwo ọ̀sán gan.
Ẹ wo, ẹ jẹ́ ká fi àlẹ́ lẹ̀ wẹ́.
Ẹ máa halẹ̀, ìjọ máa halẹ̀ lórí irọ́. Ikú mọ́. Ìjọ wo lọ gbafá? Dákọ̀ ìran rẹ àtòsàtẹ́ ń bọ́ràn rẹ, lọ̀rọ̀ rẹ ó tó yanjú. Èmi ní sọ, èmi ètò àṣírí èèyàn, mi ètú di èèyàn, olùwádìí ìjìnlẹ̀ ni mí.
Bẹ́ẹ̀mi ọba bá yẹn jà, fáìlì ẹ̀ máa wà wájú mi báyìí ni tèmi ọ parí iṣẹ́, torí mi ń náwó ṣiṣẹ́ ìwádìí gidi gan. Látòrí pé lẹ́yìn dé police station, ṣé lágbájá èso ti ní case rí? Case wo lẹ paná rẹ̀? Case wo ló fẹ́ yọ lẹ́nu? Gbogbo ẹ̀ lèmi ó sì wà gbọ́. Kí lèyẹn fẹ́ fi. Kìíní lẹ́yìn kìíní kankan kan á halẹ̀ nígbà ọmọ pọ́ lọ ilé ẹjọ́ òwúlẹ̀ ní halẹ̀ mọ́ Lájí Àbáàsì. Tá a bá sọ ọ̀rọ̀ ká pa ìtàn yìí, àwọn ọ̀tá wa náà wọ́n ń lò ó fún wa. Ẹ mẹ́yẹ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ, èmi ti sọ bí èèrà bá jáde tó bá sọ ìtànkítàn ń kó padà sí lẹ́nu. Ọ̀dà ẹ wo gbogbo àwọn tó jẹ́ àbúrò mi tó jáde tí wọ́n sọ̀rọ̀, àtẹ̀tọ́ àtáàkì mi ni, àtẹ̀tọ́ ní àwọn èèyàn ní kó wọ́n sọ̀rọ̀ ni, ta ni mo bú, ta ni mo gbé ṣépè inú wọn? Because opinion tí wọ́n ni wọ́n ń sọ, wọn ò dẹ̀ mọ̀ tán. Ẹnu tí mo lè sọ fún wọn ni pé ẹ̀yin àbúrò mi, ìtàn òye yín ọ̀tán. Ẹnu tí mo lè sọ nìyẹn pé ẹ ẹ̀ mọ̀ tán, àìwá mọ̀ tán yìí, èmi ọkọ̀ yín lẹ́kọ̀ọ́ tán. Bẹ́ẹ̀ ilẹ̀ bá sì mọ̀ ẹ̀kọ́ èmi náà ń gbà tiyín. Apẹ́ ilẹ̀ bá mọ̀, èmi ò gbà tiyín. Àmọ́ tẹ́ ẹ̀ bá wá mọ̀, ẹ gbà tèmi. Bẹ́ẹ̀ bá sì lẹ́ẹ̀ gbà tèmi, ẹ wá jó dúró ń bẹ̀ ọ̀tán. Tààrẹ Lájí Àbáàsì nìyẹn. Pé ká wá sọ̀rọ̀, ká wá máa múra kankankankan. Freedom of speech ń bẹ, freedom of religion ń bẹ. Ibi tó o dẹ̀ ti gọ̀ tó o fẹnu ọra, èmi lónímọ̀ ń sọ̀tàn wèrè tó o gọ̀ tó o fẹnu ọra. Òpìtàn free láti sọ ìtàn tó bá ti rí ẹ̀rí. Òpìtàn ó dàbí akọ̀ròyìn ni, tó bá ti rí ẹ̀rí lórí ní tó fẹ́ sọ ẹ̀. Wọ́n ní ó dàbí kéèyàn lọ ṣe interview ìfẹ́ nìkan ni kí wọ́n wá. Irú ẹ̀ ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ti Yínká Ayéfẹ́lẹ́ ńgbà náà. Ẹni tó kún fẹnu ara Yínká Ayéfẹ́lẹ́ kọ́ ní sọ, wọ́n dẹ̀ ti jọ sọ̀rọ̀ lábẹ́ aṣọ, ẹni tí wọ́n fẹ́ jọ sọ wọ́n ti mọ̀. Ẹ lọ bèrè gbá mo fi ń ṣe prógáàmù Odùduwà tí mo máa ń gbà àwọn ọba àwọn èèyàn wá. Torí mi ò wá fi àlejò mi ṣẹ̀sín, mo fẹ́ ká gbé àṣà lárugẹ ni. Èyí tí bá ti rí pé wọn ò ní mọ̀ ń pa rẹ̀, ń fi ilẹ̀. Táwọn aráalé bá wá béèrè irú ẹ̀ ńgbà náà tí wọn bá lè dáhùn dáadáa, kì í ṣe pé bóyá èmi tí mo wá gbé àlejò wá, mo wá fàlejò ṣẹ̀sín inú. Bẹ́ẹ̀ wá ní ọ̀rọ̀ òpìtàn, ọ̀rọ̀ ìtàn tó o bá sọ, tó o bá lẹ́rìí rẹ̀, tó o lákọọ́lẹ̀ rẹ̀, kéèyàn lọ ilé ẹjọ́. Ṣé phone call ni àbí network? Hello, hello, ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ káàsán.
Ẹ kú ọ̀sán.
Àjàó ló ń sọ̀rọ̀.
Láti bo?
Láti London.
Láti London, bá wa dá sétò.
Láti London, Àjà. Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kọ̀ yà mí lẹ́nu pé nǹkan tí màá yẹn sọ, ọmọ wa disappointed lẹ́nu nǹkan tó ń sọ yẹn. Mo wà disappointed. Nǹkan tẹ́ ẹ sọ àlàyé ni nà. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ rí ni. Ọ̀rọ̀ kò tó ọ̀rọ̀ pẹ̀lẹ́ rí ni nà. Ìjọba nílò yẹn gbọ́ kiri ní kiri ẹ lè sọ fún wọn pé ó ń ṣẹlẹ̀ láyé àtijọ́. Ó ń ẹ ṣáàbẹ̀ ẹ mùsùlùmí ní mùsùlùmí náà ẹ support ìlú náà kankan.
That's it.
Bàbá mùsùlùmí jáde, ẹ sọ̀tọ̀ fún wọn, wọ́n farabalẹ̀. Ẹ fi tó bá ń fọ́lọ́ ní bá lè bá pé ẹ support ẹni ìdíjọ kankan. Ìwọ́n ti láìkí ni ẹ máa sọ ìtàn bó ṣe lọ ní ẹ fi gbé anybody, ẹ fi gbé ẹni kankan. Nígbà tí bàbá kan jáde láti ọjà kan tó sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sọ fún bẹ́ẹ̀ kan tó ṣe bàbá mi ọjọ́ orí kọ́ ní tọ̀sà. Mọ̀kàn tí báyẹn sọ bí láìkí máa yẹn tó ń disappoint mi gan. Ẹ máa kọ́ kí wọ́n bọ́ta ẹ àwọn pé àwọn lẹ̀ ń bá yí direct. Ṣé ẹ ṣe bí nǹkan ẹ àlàyé lẹ ṣe?
Bẹ́ẹ̀ òun dẹ̀ ti sọ̀rọ̀, program méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣe. Òun lọ́kọ́kọ́ ń dákọ̀ mi tó ń attack mi. Mo dẹ̀ tún ṣàlàyé ńgbà yẹn, torí ńgbà yẹn kò bẹ́ẹ̀ kò threaten mi, kò lo language of threatening, kò wà bí arrogance. Èmi lọ́wọ́ a máa threat irú ẹ̀, ta ní ọ́? Kí ló jẹ́? O ò jámọ́ kankan. Bàbá tó bí mi ní Ọlọ́run gbọ́ dákun, àmọ́ Ọlọ́run kọ kí ló ṣe. Ìwọ tó o ò lè ṣe ìdérí bírò lásán, o ò lè ṣe ìwọ lọ́mọ. Kí ló dé?
Èmi ò fi síbi kankan o.
Ọ̀rọ̀ ọ̀tàn là ń sọ, ọ̀rọ̀ ọ̀tàn ní owó ọlọ́dẹ sọ. Òkè òpìtàn ń sọ̀rọ̀, ó ní wípé ìtàn tó ọba ti rí nínú odù Ifá kìí ṣètàn. Ṣé gbogbo òtàn ló du ní Ifá sọ? So òun condemn sẹ́ àwọn.
Àgbáyé, iṣẹ́ àwọn olùwádìí káàkiri àgbáyé, kò sí gbogbo ayé, kò sẹ́ni tó sọ pé Ifá ni wọ́n fi ń pàtàn. Kò sì sí ìlú kan láyé. Gbogbo ẹnu mo fi sọ, ẹ jẹ́ n yọ̀rọ̀ bẹ́ẹ̀rẹ̀ mi lò. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ. Ṣé ẹ ti dé ààfin ìlú kan rí kí wọ́n ní wọ́n fẹ́ sọ ìtàn, ẹ lọ pe àràbà ìlú wá, àbẹ ẹ lọ pe onífáwá oní ọ̀sọ̀tàn ìlú fún wa? Ìlú wo ńlẹ̀ Yorùbá mú jáde? Gbogbo ẹnu mo fi sọ. Iṣẹ́ ìwádìí nìtàn, àkọọ́lẹ̀ nìtàn, àlàyé nìtàn. Àwọn èèyàn ti wà lójú òpó. Èmi mo ti ẹ̀kọ́ tiẹ̀ mi mọ̀ pé ẹ̀ sì ń bá wa sọ̀rọ̀ lọ. Mò ń gbọ́, à ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ tọ̀lọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ tọ̀lọ̀rọ̀ tó à ń sọ yìí náà, kò ní kó tó lè náà.
Bẹ́ẹ̀ ni.
Pàdé ní ẹjọ́ òun ni kí gbogbo bọ́ta èyí lẹ̀ ń bá wí, kí ló tó yẹn? Ẹ fi tọ́ gbé ẹnì kọ́kọ́ náà.
Wọ́n pàdé ní ẹjọ́. Kọ̀mọye adájọ́ tí ń wò tán Lájí Àbáàsì, kọ̀mọye ọba tí ń wò tán Lájí Àbáàsì. Wọ́n pàdé ní ẹjọ́. Èmi gangan nìtàn.
Ọ̀rọ̀ pẹ̀lẹ́ ìdílé yìí sí ẹni tó nǹkan tó ń sọ yìí, nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni. Ẹni pé àwọn kọ̀ọ̀kan ẹ lọ sọ̀yọ́ kọ́ lọ bèrè bá bó bá 400 ẹ lọ sọ̀rọ̀ àwọn kọ́ bèrè Ọ̀yọ́ náà.
Àbí ọ̀dà sẹ́ni títọ̀yọ́ èmi mọ̀ wọ́n àwáwí ni àwa àlékàn tí ẹ̀ sọ ẹ̀yin mọ̀ mẹ́nu dọ́lọ̀ ọ̀dọ̀ wa tọ̀dọ̀ yín lẹ̀ ń bẹ̀ á sì sọ tàbá sì ti sọ kọ́ba àlú wọn jáde pé à láyé ìjọ́un kò rí bẹ́ẹ̀. À ń sọ̀rọ̀ ọjọ́ òun, à ń sọ̀rọ̀ ọjọ́ òun, à ń sọ̀rọ̀ tó ṣe pé ó ti parẹ́ ní nǹkan bí 100 ọdún 2 sẹ́yìn tá ti pa àṣà yẹn rẹ́. Kẹ́lì kan wá máa ní abọ́bakú òsì ikọ̀ olókùn ẹ̀sìn. Èèyàn tí ọ̀bọ bá kú la mọ̀ lólókùn ẹran.
Láìkì máa nìyẹn disappoint gbogbo ẹ̀rẹ̀ nílé pé ẹ̀ tẹ́ ń bá jà wà wá sí ilé kó jù báyìí lọ.
Mo máa ń sọ pé èèyàn lè gbére ẹ̀ pamọ́ pé káyé ọmọ rí o, ṣùgbọ́n sọ lè gbére ẹ̀ pamọ́ fọlọ́run. Àníyàn téèyàn bá fi ṣe nǹkan, èròǹgbà èrò èèyàn Ọlọ́run máa fi hàn èèyàn.
Nǹkan tẹ́ máa sọ sí màá lù ní pé kò sí ìtọ́ máa ń korò lẹ̀ tó máa ń dùn ní.
That's it.
Ó máa ń dùn fọ́ ní ìlú korò lọ́la, wọ́n lè korò á dùn fọ́ lọ́la. Mo máa ń fọ́ lóòótọ́ yẹn because èmi ò ní kan tó bá
Mo sọ ìtàn kan, ọwọ́ àtàbáwa gangan àwa ń bàdàn, ojú àwọn èèyàn mi lára. Mo ní ẹ̀ ní bínú ni àti sọ tó dùn pa àbàdàn pàwọn alájà lọ́tọ̀, àwọn alájà lọ́sì, ẹ jẹ́ aṣọ tiwa náà.
Wò tọ́ ṣọbọ́yọkí káwọn pẹ̀lú àwọn bò ní nà. Pé èèyàn lọ́ọ́ fi rúbọ síbàdàn.
Náà ni Ìbàdàn tí ẹ̀dẹ̀ ń sọ ìtẹ́ ń fi èèyàn rúbọ o. Ìbàdàn kejì tún ní o. Nígbà tí Ìbàdàn àkọ́kọ́ tú, Ìbàdàn àkọ́kọ́ ló wà ní Àwọ̀tán. Nígbà Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì ó ní tibẹ̀ oníyanjú o. Bẹ́ẹ̀ ni.
Pé ààrẹ èèyàn lọ fi rúbọ. Àwọn aráàbọ̀dẹ̀ lè jáde wọ̀ tako yìí.
Náà ni.
Ẹgbẹ́ fáàtì lẹ sọ. Ká má pẹ́ bí ilẹ̀ ti sọ nísìnyí wá ní pé ó bá ìyá Abẹ́òkúta jẹ́, ó bòdò jẹ́, ojú nǹkan mọ́ sáà ni ẹ̀dẹ̀ sọ síta.
Náà ni. Ẹ wo ogun Ọ̀jàlú ní Ògbómọ̀ṣọ́, ẹ lọ béèrè nígbà wọn ní wọ́n nídìí tẹ́ nídìí, wọ́n nídìí tẹ́ nídìí kọ́, wọ́n nídìí di odidi èèyàn lÓgbómọ̀ṣọ́, ogun Ọ̀jàlú Ṣọ̀ún ìgbà náà. Ẹ bá ń béèrè ọmọ rẹ̀ méjì tó fi ilẹ̀. Bí nǹkan bí màá bàbá wa ṣe lu dáúlà lọ́ngbà yẹn nu, bí wọ́n ṣe lọ láti wọn nu ayé ìjọ là ń sọ èyí ò lè ṣerú ẹ̀ bọ́ ò lè ṣe ń kọ̀rọ̀ kámọ̀ bọ́ bá ṣe ń gbàgbà ọ̀lẹ̀ ẹ̀wọ̀n àbí wọ́n pọ̀.
Ààrẹ táwọn bá ṣe ẹ náà máa mọ̀tàn kọ́ wá tẹ̀ dákẹ́, ẹ kò lẹ́ lè kọ́ fá ẹ lè ka ewu ẹ lè ka ẹ gbà tí mùdúrù wọn ká ti jáde ìjẹ́ sọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Pé bàbá yín sọ pé ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Yorùbá ni mùdúrù kò jáde sí kọ́ bẹ̀bẹ̀.
Níbo wọn ò nígbà táwọn àtàwọn ará máàdù, àwọn àtàwọn ará máàdù ilẹ̀ àràbí ń fa ọ̀rọ̀ nìbàdàn, wọ́n ti mú tẹ bàbá Sheikh Adam jáde ní ìsìn, wọ́n ti kà á. Mo wá ń wòye pé àní ẹ mú tí a bàbá yín tó ti sọ̀tàn lọ́rin ẹ̀ka bíi tí Lájí Àbáàsì kà kẹ́ẹ̀sì tún irọ́ ni àbó òótọ́, wọn ò lè ṣe yún.
Ẹ tún wà bò sí tó ti ṣe tẹ́lẹ̀ ní orúkọ àwọn bàbá orúkọ àwọn bàbá yín fi ewu àtọ̀ àwọn Ìbàdàn kò dá àbò sí nìyẹn, ẹ lọ́wọ́ aláàlú Kúránì kí lẹ́kìtì ọ̀nà lè kà yí ká máa purọ́ ni ẹ tó di mùdíù kò dá wọn ṣe yẹn náà. Báyìí náà fi ṣe láìsí báyìí náà ni ẹ wá ń pariwo lórí social media, ẹ máa pàdé ilé ẹjọ́ ìlú ẹjọ́ tí ìyàn rúbọ. Ṣé irọ́ ni?
Ẹ jẹ́ kó lọ ilé ẹjọ́. Bí bàbá rẹ̀ bá ní 19th century kóńsò ilé ẹjọ́, nígbà bá délé ẹjọ́, ẹsẹ̀ wa máa tó fọ́ ní nígbà bá wá délé ẹjọ́ no, tó bá rí agbẹjọ́rò gidi, wọn ó kìlọ̀ fún pé Àwọn ti gbọ́ program ẹni yìí o. We are talking about in tó end ní 19th century. Kódà ọba Ẹ̀fọn Alààyè, kò yẹ kí n tí ì mẹ́nu débẹ̀, ẹ tún gbọ́dẹ̀ ẹ gbọ́ wíìn ọbẹ̀ Ẹ̀fọn Alààyè táwọn tún yọ ṣe tásìrí tú ọmọ ìdẹ́jọ́ gbogbo àwọn Awólọ́wọ̀ lọ́mọgbàlẹ́ lọ́ọ̀yà kò wí ní case yẹn, wọ́n yẹgi fún un. Kiri ẹ ń bá òpìtàn sọ̀rọ̀ ṣèbí record ẹ bẹ. Ilé ẹjọ́ tẹ́ ẹ fẹ́ lọ, wọ́n kú ti dá. Ilé ẹjọ́ tẹ́ ẹ fẹ́ lọ, wọ́n ti dá. Agbẹjọ́rò rẹ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Jeremiah Oyèníyì Awólọ́wọ̀ lágbẹjọ́rò rẹ̀, ó lose case yẹn. Kí ni ẹ ń ṣò ẹ ní ìṣò nílé ẹjọ́, ẹ ń ṣò nílé ẹjọ́, ẹ tó fẹ́ kí n lọ pàtàn bẹ́ẹ̀ nu. Kílẹ̀ kílẹ̀ no, wọ́n fẹ́ fi generate owó ni. Wọ́n ti mọ̀ páwọn gan wọ́n dáwó fún wọn, wọ́n fẹ́ fi generate owó ni. Ẹ mọ̀ pé.
Iṣẹ́ tí gbogbo yẹn ti mọ̀ lẹ́yìn ṣe wà nísìnyí, èmi ò discriminate ìṣẹ̀ṣe, mo ò discriminate Christian, mo ò discriminate Muslim. Kò sí wàhálà, kí ló dé?
We are talking nígbà tí àwọn èèyàn jáde tẹ́ fẹ́ máa fẹnu àbùkù káwọn bàbá wa pé àwọn bàbá wa rin ìhòòhò, èmi kọ́ mọ́ ìbílẹ̀ wa ṣe rí ń bì.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jáde.
Kí ló dé?
Bí àwọn èèyàn kò ní sọ pé ẹ̀hún ìtàn tí ò bá ti sínú fáàpù ó ṣètàn. Ẹ ẹ sọ wọn tókè kọ́ lọ mú tọ̀ tó ti kí.
Lèmi fẹ́ kí wọ́n mú nínú gbogbo ilẹ̀ òtù, ìlú mẹ́ta mo fẹ́ kí wọ́n mú, kí wọ́n wá fi ìlú mẹ́ta yẹn, kí wọ́n wá fi sọ ìtàn o nígbẹ́ inú odù Ifá o, ìtàn ìpìlẹ̀ rẹ̀ ní àti iye ọba tó ti jẹ́ ń bẹ̀ inú odù Ifá. Ẹ sì kí fáwọn fún wa tí gbogbo ayé ó gbọ́. Kí fá yẹn fún mi, bàbá Ọ̀rúnmìlà ọ wàá kí fáwọn fún mi kí gbogbo ayé ó gbọ́. À ń sọ̀rọ̀ ọlá Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ tó pàṣẹ dé Burkina Faso, tó pàṣẹ lẹ́dà ọ̀mì, tó pàṣẹ Togo, tó àṣẹ rẹ̀ wọ ilẹ̀ Ghana. Ah, ikú bàbá yèyé.
Ghana tó fi dé Ghana.
Ẹ Aláàfin, ikú bàbá yèyé, ọba ńlá, wọn wá ní wọn ò ní sí. Wọ́n ní wọ́n pè lọ́yọ̀ empire, ọ̀ mẹ́tẹ́ ń pè lẹ́mpire, ọba kékeré wọ́n ń pè bẹ́ẹ̀. Nígbà tí bàbá mi Olúwa Brazil rí olóyè apẹ̀rẹ̀ ní empire mo ní à bàbá ẹ kọjá ìlú wa yìí kan náà. Kí ni ẹ wọ ẹ fi wọ́n lé àwọn yẹn ń sọ tó bá wọn lẹ́nu ni. Ìtàn lèmi ń sọ, ẹmẹ́rìí wá. Sọ̀tàn tí ò gbé ìlú mi bí tàn ṣe rí láàṣẹ sọ. Mo ti sọ̀tàn bí Ìbàdàn ṣe lè jagun tó ìjọ tí wọ́n lọ tó ṣe pé ogun wọn tí Ẹ̀gbá ṣẹ́gun wọn mo sọ, ìdáwọn ṣẹ́gun Ẹ̀gbá mo sọ, kí wọ́n á máa sọ ìtìbàdàn ṣẹ́gun Ẹ̀gbá nìkan, ìtìbàdàn ṣẹ́gun Ẹ̀gbá nìkan. Mò ń dọwọ́ bò tán nù tí àwọn ará Abẹ́òkúta wà jáde pé alábòsí ní Ọlájí Abbas, ogun báyìí aṣẹ́gun. Ìṣẹ́gun tí Ẹ̀gbá dẹ̀ ní Ẹ̀gbá Abẹ́òkúta ló lórí Ìbàdàn ní àwọn ogun oníyẹ̀fúngbà náà ìlọ́kàn wọn fi lè balẹ̀ pé àti lè jókòó ń bì. Ìṣẹ́gun tí Ìbàdàn ní ní Gbanámú lórí Mọ́yẹ̀ Okùn Adé iná fi rí pé àti lè jókòó ń bì. Bí ṣe máa ń rínú ìṣẹ́gun Abẹ́òkúta, Ẹ̀gbá Abẹ́òkúta lóníyẹ̀fun lórí Ìbàdàn èló fún wọn níjókòó. Ìṣẹ́gun Ìbàdàn ní Gbanámú lórí Ìjẹ̀bú, lórí Ifẹ̀, lórí Ẹ̀gbá Abẹ́òkúta ló fún wọn níbùjókòó. Bí ṣe ń rínú ìta máa wọnú ara wọn. Ẹlòmíì ti wà lójú òpó. Hello.
Hello, ẹ kú ètò.
Ètò ni o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ifá ní yóò gbọ́n láti Ẹ̀gbá ni o.
Àbọrúbọyè o.
Ogbó atọ́ o bàbá.
Àṣẹ o.
Ẹ kú ètò.
Ètò ni.
Ẹ̀kọ́ fún wa wà ní tẹnugbó bí ọwọ́.
Àṣẹ o.
Lórí ètò, kì í ṣe pé bóyá ẹ mọ nǹkan tí ẹ ń sọ àti wípé kì í ṣe pé bóyá àwọn èèyàn wa ò gbọ́ yín yé, ṣùgbọ́n àkíyèsí kan lèmi máa pè yín sí.
Mò ń gbọ́ yín.
Ìtàn yẹn ó ń dàrú mọ́ra wọn lọ́ọ̀kan ọ̀bì kan. Òótọ́, a lè má sọ, a lè má rí àwọn tí wọ́n ti lògbà rí nínú Ifá àbí nínú odù Ifá àbí nǹkan kan, ṣùgbọ́n àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ tẹ̀ papọ̀ mọ́ra wọn tí à ń fẹ́ kẹ́ ẹ yànnàná ẹ̀. Ọ̀kan ibẹ̀ Òun ni ibi ọ̀tọ̀ ní bí àwọn bàbá ṣe lò gbà. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní ọba àlú àtàwọn ìjòyè ẹ̀ lápọ̀ tiwọn. Bẹ́ẹ̀ náà ni ọ̀tọ̀ ní àwọn ológun. Àwọn ológun wà tó lóògùn tó ń jagun. Olórìṣà àti babaláwo kò papọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ ń sọ ṣàlàyé, ẹ̀ ń sọ ìtàn bí àwọn bàbá wa ṣe ń lò gbà, bó ṣe ń dá ọlá, bó ṣe ń gbà lórí àpèrè tí wọ́n ń fọlá jiyọ̀. Ẹ sọ̀tàn yẹn, ṣé fáàlì wọn dá kó sọ pé kọ́ fọlá jiyọ̀ ni? Ifá ò sọ fún ọ pé kọ́ fọlá jiyọ̀.
Kí ni fífi ọlá jiyọ̀ bíi báwo?
Àwọn tó nítorí Wípé òkè nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ sọ yí pé tó bá fẹ́ tí aago tàláàfin ẹni àwọn èèyàn tó fẹ́ fa báláàfin nígbà tàláàfin bá wájà, àwọn tó fẹ́ bá Aláàfin lọ wọ́n pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì máa sínú fígbọ̀n bó ṣe wà látijọ́ nìyẹn, ó máa lóò fẹ́ bá láàfin.
Ṣé irọ́, ẹ má bínú, ṣé irọ́ ni inú mi dùn onífàní, ṣé irọ́ ni tí mo pa?
Irọ́ kọ́ o, èmi kì í ṣe irọ́, ṣùgbọ́n kì í ṣe pé Ifá ló sọ fún akọ́kọ́ bá láàfin lọ.
Ẹ dúró, ìgbà tí mo sọ yẹn, ṣé mo dá akọ pé Ifá ni wọ́n dá pé tó tá a bá ti fẹ́ ṣe Aláàfin èèyàn báyìí, ṣé mo dá akọ fáńbì èèyàn?
Ẹ dárúkọ fá, ṣùgbọ́n ìjà tó wà nílẹ̀ yìí, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé kì í ṣe ìjà ọwọ́ bá ti lò gbà lọ, ìjà pé ẹ̀sìn wọn fẹ̀ sí í ṣe kan ni.
Ìtàn tèmi ń sọ, ìtàn tí mò ń sọ, ṣé ìtàn òní ni mò ń sọ ni àbí ìtàn àwọn tó ti lò gbà lọ?
Wọ́n sá fún ìṣẹ̀ṣe ní pé.
Èrò, ẹ má bínú, ẹ má bínú, ẹ rí i pé mo rí i pé oníṣẹ̀ṣe ni yín.
Àwọn bàbá wa ló ń ṣe o.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ rí i pé mo rí i pé oníṣẹ̀ṣe ni yín, mo fẹ́ yín náà ní táìmù pé kẹ́ ẹ sọ̀rọ̀ dáadáa. Ìtàn tèmi ń sọ, ṣé tàn tòní mò ń sọ ni àbí tàwọn bàbá wa tó ti lò gbà lọ?
Ìtàn bàbá tó ti lò gbà lọ náà lẹ́ ń sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ti ṣe ń sọ, ìjà tó wà nílẹ̀ táwọn èèyàn tó lọ ń kọ́ sí kíní yín tí wọ́n ń gbé síta, ọ̀tọ̀ níbi tí wọ́n ń gbé síta, àwọn èèyàn tó lè gbọ́ bàbá lọ àwọn alátijọ́ ni.
Ẹ ṣe, èmi ò.
Olóògùn oníjà oníkìní nìkan náà ni ẹlòmíì wà tí.
Bí wọ́n ṣe máa ń gé iyún sẹ́rí, àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí wọ́n bá ní wọ́n sọ̀rọ̀ tí wọ́n gé ọ̀rọ̀ èèyàn, èmi ọ̀ wá kílípù yẹn lọ, máa wo ibi tọ́rọ̀ ti ń bọ̀, máa wo ibi tọ́rọ̀ dé dúró. Ìyún kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́rí tí wọ́n ń gbé ọ̀rọ̀, ẹ rí i pé tẹ́ bá wo ní YouTube, mo ò fi bẹ́ẹ̀ gbọ́ torí mo ti fún everybody wọn ní warning, ẹ má gbé program mi mọ́ lórí YouTube. Ẹ àwọn fi ń promote kí ni ẹ fi promote kankan, fi ń pa owó ni. Ẹ fi program mi lẹ̀, má gbé mọ́ lórí YouTube. Now, bí wọ́n ṣe gé ọ̀rọ̀, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bóyá ẹ̀ rí sẹ́wọ̀n pé agbágbé tibi tó bá kànyàn lèyàn máa ń múra sí irú nísìnyí báyìí.
Ẹ mọ̀ pé kò sí tó dà mí tèmi ò kì í wò.
Now, ẹ wo ọjọ́ tí wọ́n ti ń attack mi, ìjọ́ tẹ́ ẹ ti mọ̀ mí, ìjẹ́ mo gbé program mi lórí pé mo jẹ́ mùsùlùmí?
Mo mọ̀ pé ẹ ò gbé lórí.
Now, ìsìn ni wọ́n wá mọ̀ láti bí ọ̀sẹ̀ bíi 2, oṣù kan sẹ́yìn, iná tó wá mọ̀ pé mùsùlùmí ni mí, tó wá di pé ẹ̀hẹ́ǹdì ẹ̀mọ́ ń bọ̀ ẹ̀jẹ̀ ń délẹ̀ ẹ̀hẹ́ǹdì Lájí Àbáàsì. So kí ni mí ni wọ́n ẹ̀ǹdì Lájí Àbáàsì, ẹ̀pà Lájí Àbáàsì.
Ṣe ìṣàtúnṣe lé lórí. Ìṣòro tí mo tó jẹ́ nǹkan táwọn èèyàn èmi ò sọ pàṣẹ mọ́. Mo ti ṣe sílẹ̀ wípé kì í ṣe pé bóyá ààrẹ Lájí Àbáàsì ń ba nǹkan ọba kan jẹ́, ṣùgbọ́n ìhà àti tó kọ sí wọn ni wọ́n ń tú gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn. Ṣùgbọ́n àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé a ní láti ṣe àfọ̀mọ́ lórí ẹ̀ láti là á.
Èwo làálà a ní bí wọ́n ṣe ń ṣe níjọ́un sẹ́rí yun, Ọlọ́run ò fẹ́ sẹ́rí bí gbogbo ayé ìbá pawọ́pọ̀ sí gbogbo àwa tá à ń bẹ láyè bá di alábòsí, Ọlọ́run ní ẹ̀ lè bá mi ń bẹ̀. Ẹ má bínú, ẹ má bínú, ẹ lọ gbọ́ gbogbo ohun tí mo sọ. Mo ní àní níjọ́un bó dẹ̀ ṣe wà kárí ayé nìyẹn. Kí ni túlà kí lè wá, kí ni tó wá là mọ́ sẹ́yìn ti là á.
Tó wà nílẹ̀ ó ti kúrò níbẹ̀. Ókè, ẹyẹ wo èèyàn kan tó lọ mú ọ̀rọ̀ láti Ọ̀yọ́, bó ṣe ń ṣàwọn Aláàfin, bó ṣe ń ṣe kínní. Ìjẹ́ ṣé ó sọ fáwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń
Ọ̀dà ìgbà tá a fà ṣe program, mo jáde, mo wá ṣàlàyé, mo ní àwọn kan jáde, wọ́n ní kò sí ń tọ́jọ́. Mo ní rárá o, ọ wà o, ṣùgbọ́n bó ṣe rí bí ẹ ṣe lò gbanú ṣé lónìí ní àbí lánàá. Mo wá ní nílẹ̀ Lárúbáwá náà, mo wá sọ, ẹ lọ wọ àwọn Persian náà, Iran, ẹ lọ wọ àwọn Babylon, Iraq, ṣe báwọn Arab níbẹ̀, ẹ lọ wàrà tí wọ́n ti dá ń bẹ̀ lọ. Akílódé?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ ò là á, ẹ kàn sọ ní ẹ̀.
Ẹ mọ là ó, mọ là ó, èmi là ó, torí ẹ mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ lẹ Yorùbá, èmi wọ́n ti gé àṣàkẹ́ mi létí lọ ní ọ̀rọ̀ lẹ Yorùbá, ò fẹ́ gbọ̀n kankan ju lẹ Yorùbá lọ. Mọ là ó, èmi là ó. So mi ò dẹ̀ lẹ́nì kankan nínú gbogbo àwọn tí wọ́n ń pariwo yìí tí mo fẹ́ render apology fún. Ìtàn òdodo mò ń sọ. Tí n bá parọ́ ní ẹ̀ẹ́dẹ́ yẹn render, tẹ́ ẹ bá ti render apology, ẹ jẹ̀bi nù. Nígbà tí ìjẹ̀bi ìwé tàn mò ń sọ, mo dẹ̀ ń sọ̀tọ̀ òdodo. So kí la apology lórí kí ni? Ẹni kọ́ lọ ilé ẹjọ́ rẹ̀ ká lọ pàdé.
Àkíyèsí tèmi kàn fẹ́ pèyí sí náà nìyẹn.
Ẹ ṣé gan ni.
Àwọn bàbá wa tó ṣe ń ṣe láti jọ́ kò ní í ṣe pẹ̀lú pé àwọn oníṣẹ̀ṣe àbọ̀lọ́bàtàlá àbọ̀lọ́bàtàlá.
Ìrọ̀ ẹ wá tún ẹja tún gé sí méjì. Ìta ń correct náà nítorí àwọn ẹ̀kọ́ bá lè yé wọn. Ìyí tí ń ṣe láyé àtijọ́, ó ní í ṣe pẹ̀lú àwọn olórìṣà o, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó ń kálukú bá gbàgbọ́. Tí wọ́n bá fẹ́ ṣe àwọn ọba láyé àtijọ́, ìlànà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n gbàgbọ́ wọ́n fi ń sin wọn o. Ẹ mọ́ tó já dàrú. Àmọ́ láyé ìjọ́nu, ah, so tẹ́mi ń sọ nìyẹn, ẹ má jà á dọ́gbọ́n sí tàn, ètò òṣèré dọ́gbọ́n sí. Gbogbo ìlànà tó kálukú bá ń lò láyé àtijọ́, ìlànà ẹ̀sìn rẹ̀ ni. Ọ̀dà lónìí olónìí báyìí, ẹja túnú Bíbélì, ẹja túnú Kùránì tọ́lá. Àwa náà ní pé ká túnú Ifá, àlè ríbi tẹ́tí ní wọ́n lọ fèèyàn rúbọ nú Ifá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lónìí sáàrà àwọn pásítọ̀, àrà àwọn àáfàá, àrà àwọn aláwo tí wọ́n ń lo èèyàn. Tẹ́ ẹ bá tún ní ká máa mú record ẹ̀ wá, gbogbo àná la máa gbọ́. Aláròyé ó gbé, newspaper ó gbé, iléeṣẹ́ ọlọ́pàá ní fáìlì lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì wọ́n fi lẹ̀ tá ọmọ ṣe o. Ṣé gbogbo ohun tá a bá rí láàṣọ àníkájọ fọ ìlú yìí mọ́ náà? Ẹ wàá já bá débi pé ìwọ tó o bá jẹ́ aláwo, bóyá ó ní fa ni ọ́, bóyá ó lóògùn ni ọ́, tó bá wá fẹ́ kí Lájí Abbas render apology, ọ kọ́kọ́ wá mú ní tó o bá gbàgbọ́ nú ẹ̀sìn rẹ, ọ wàá fi búra pé èmi o, lágbájá o, ọmọ lágbájá, tí mo bá lu ẹran ara èèyàn rí, tí mo bá fi èèyàn ṣètùtù rí, yálà ẹran ara èèyàn ni o, irun ara èèyàn ni o, eegun ara èèyàn ni o, àbí mo lo nǹkan kan nínú ẹ̀yà ara èèyàn, báyìí báyìí ni kó rí fún ọ, kó rí fúnran rẹ, kó rí fọmọ rẹ, kó rí fàyà rẹ. Bí mo ṣe ní káwọn àáfàá náà ṣe ń jọ sí táà lọ́pọ̀lọpọ̀ wọn kí wọ́n jáde dey play. Ẹ máa tanra yín. Bọ́ bá gbé rẹ pamọ́ káyọ́ ọmọ ìjọsọ lè gbé rẹ pamọ́ sọ́fọ́lọ́, wá jáde wá ṣépè rẹ̀ pé èmi o, mo mọ àwọn tó lè ṣépè rẹ̀ tí wọ́n dára wọn lójú dọ̀rọ̀dọ̀ òsì. Hello.
Hello, Bàbá Alájí Abbas, ẹ kú ètò sà.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ pẹ́ fún wa o, ẹ ṣé gan ni sà.
Àṣẹ o.
Yes sà, ẹ jẹ́ alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ Elédùmarè bẹ̀yìn pé kẹ́ jọ, ẹ dákun, ẹ má bínú, ẹ jọ torí Ọlọ́run, ẹ fọwọ́ wọnú. Ẹ mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ló ní èsì títí ẹ̀. Olú lorúkọ mi, mò ń pè láti ìlú London. Ẹ jọ sà, ìbéèrè kan lèmi fẹ́ béèrè lórí àwọn kìíní gẹ́gẹ́ bí ẹni tó pè láti ṣe sọ. Ṣé ẹ gbọ́ mi sà?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Yes sir. Ẹ jọ, nígbà tí wọ́n ní wọ́n fi àwọn èèyàn láàfin tí wọ́n fi tán ti tí àwọn bàbá wa fi ṣọlá lọ láyé ìgbà yẹn. Ẹ jọ, nǹkan tí according to bí mo ṣe understand bàbá tó pè gbẹ̀yìn ṣe sọ. Ṣé wọ́n dífá ni Ifá ṣe sọ wípé kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ ni, àbí àwọn bàbá yẹn ni wọ́n kàn ṣan ọ̀dọ́ títí wọn láti lè fi ṣe ọlá, láti lè fi sin àwọn ọba, àbí? So ọ̀rọ̀ Ifá làwọn try láti fàyọ́ bẹ̀ pé ṣé wọ́n dífá ni Ifá ṣe sọ fún wọn pé kí wọ́n lọ máa fèèyàn rúbọ ni, àbí báwo? Wọn náà sọ pé kẹ́ clarify pé èèyàn náà ẹ̀ dáadáa.
Ẹ ṣé.
Ìyẹn ni èmi fẹ́ béèrè sà.
Ẹ ṣe, ẹ jẹ́ wá fún yín lésì. Ọwọ́ á pé mẹ́ta. Ibi tẹ́ ti ń dáfá abẹ́ ń bẹ. Mo ti sọ nínú program, ibi tẹ́ ti ń dáfá ń bẹ tí fásì ń gba odidi èèyàn níjọ́un láyé àtijọ́ là ń sọ, tá a sì rẹ́rìí rẹ̀. Mo mú tirú Ìbàdàn wá, mo mú ti Pópó wá, téèyàn tó ìpọ́sẹ̀ ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀.
Tẹ́ bá dásìkò ṣèbáwọn wọn fẹ́ gbọ́tàn, àmọ́ mú wa ibi tí wọ́n ti ń dáfá rẹ̀ ń bẹ. Ibi tó ṣe pé sẹ́mi pé mo sọ̀gbà tí Ifá wọ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Mo sọ̀gbà tí Ifá wọ Ọ̀yọ́, ibi tó àwọn olórìṣà kọ̀ọ̀kan ìní wọn ọ̀dà tí ọba sí pàǹfìyàn rúbọ àǹfìyàn sórìṣà, kí ni ìtumọ̀? Ìfẹ́ mẹ́nu débẹ̀, mo fẹ́ máa gbé wọn yípo ní tẹ́lẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kí ló dé tá a fi ní olùwọ̀? Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn pé kí Yorùbá ń pè lólùwọ̀, kí Yorùbá ń pè lólùwọ̀? Ẹ tá a fi ń rúbọ ìlú kọ́ ni wọ́n ń pè lólùwọ̀, àbẹ́ńtọ́sẹ̀ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹni tá a fi ń ṣètùtù ìlú, tá a fi ń rúbọ ìlú lólùwọ̀.
Okay, sir.
Bó ṣe rí láyé ìjọ nìyẹn. We are talking about 1000 ọdún títí wọ 19th century kó tó di pó parí.
Okay, sir.
So ọ̀dà, ẹ má bínú, ṣé àwọn àáfàá àti mọ́ ráwọn àáfàá tí wọ́n borí èèyàn, àwọn àáfàá gírígírí sáà tí mọ́ rí wọn lónìí?
Bẹ́ẹ̀ ni, ẹ máa ń sọ.
Àti mọ́ ráwọn pásítọ̀. So ẹ̀yìn bẹ́ẹ̀ wá ní gbogbo ẹni tó wá jẹ́ onífá lọ́mọláyé tí ìwọ̀kuwọ̀ wọnú ara rẹ̀, ta ni ọ́? Àbí lónìí wọn èémú wọn náà, sọlọ́pàá èémú wọn? Bẹ́ẹ̀ bá ní òsì ń jọun, kí ló wá dọ́wọ́ yín ní ìsìn? Níbo lẹ ti rí? So wọ́n wá àwọn tí wọ́n ń kọ odù Ifá, wọ́n wá kọrú èyún sínú odù Ifá ìpè tó ẹ mú odidi orí èèyàn, ẹ mú odidi èèyàn, ẹ bò èèyàn mọ́lẹ̀. Níbo wọ́n ti ń kọrú rẹ̀? Ó ti wà ní jọ̀hún là ń sọ. Kọ́mọ̀sì rújú. Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì, ọmọ Ìbàdàn lèmi sẹ́mọ̀ kí n bá mú tìlú onílùú wá nísìn lẹ́mọ̀ ní rèé o, kò rí bẹ́ẹ̀ o, lóye mú ti Ìbàdàn wá. Sọ̀bọ̀ yọ̀ọ́ké ọmọ àríkè yan gangan. Ìbàdàn fi abuké ṣètùtù, gbogbo ayé lọ́mọ. Bàbá aláwo sì lọ́ dáfá. Ok, ó tún kú o. Ìwà dá wọn padà lọ sílé tẹ̀là arówóra díngí nìbàdàn kí wọ́n lọ bèrè ìtàn. Onífà tán tààràtààrà ni wọ́n. Lájí Àbáàsì, òkè ó gbèmí òkúta wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ṣé gan ni.
Bàbá, ẹjọ́ torí Ọlọ́run, ẹ fọwọ́ wọnú sà.
Tí wọ́n bá tí wọ́n ẹgbẹ́ yìí náà lẹ béèrè béèrè, ẹ ní ìfọwọ́wọ́nú, ẹ sì ń béèrè béèrè. Tá a bá sì tún sọ, ẹ ní kò mọ tí ń sọ. Ẹ ń béèrè béèrè lọ́wọ́ lọ́wọ́ ààrẹ òpìtàn.
Mi ìfẹ́ kẹ́ bínú jù ní.
Iná ẹlẹ́sìn fi ń bí èmi lè béèrè. Tí n bá sọ ní ìsìn, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ ètò ìláyé wọ́n ní sèbí náà wọ́n bí tí ò lè dáhùn.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì ṣe pé ọ̀yà mo ti wá dá akọ rẹ o, mo ti wá sọ pé tó àwọn babaláwo tó ń dá farú ẹ̀ ń bẹ láyé ìjọ ọ̀yà náà fẹ́ lọ kóòtù sí kí wọ́n wá jájọ lọ. We are talk à ń sọ̀rọ̀ 19th century lìkìní ìparí, tá a sì ráwọn tá a ráwọn àkọọ́lẹ̀ rẹ̀. Nígbà bá mẹ́nu bà àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú tá a sì ń rí ẹ̀rí rẹ̀, nǹkan bẹ́lẹ̀ Yorùbá o. Babaláwo dífá lọ ìlú, ó dífá lọ ìlú, ọwọ́ adá kọ pé ní tí wọ́n lò lè wọ́n wọ odidi èèyàn, wọ́n sì mọ ọmọ rẹ̀, wọ́n sì lù ú. Tí babaláwo fojú wọn rí nílẹ̀ Yorùbá yìí ni pé ẹ̀yin ẹ pa mí lọ́mọ, ẹ gbà. Wọ́n sì gbà náà. Òun náà ló sì dífá pé kí wọ́n lo ọmọ tiẹ̀ gan wá lò gbà. Ṣé wọ́n á máa fọmọ rẹ̀ bọ́ rẹ̀? Àbí Yorùbá tó ní wọ́n fọmọ rẹ̀ bọ́ rẹ̀, àìsí fi yẹn bọ̀ nǹkan. Ẹ máa tanra yín. Òwe bíi 100 àbáyé kọjáde tẹ́ ẹ máa rí nǹkan wò ń bẹ̀. Sẹ́ẹ̀rí kò dáa, Ọlọ́run ò fábòsí. Sẹ́ẹ̀dẹ̀rí tá a bá máa sọ, tèmi fi ń sọ ni wípé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ò lò fún wa. Awájú àná àwọn bàbá wa nu bí wọ́n ṣe ń ṣe káàkiri gbogbo ayé nù, kò síbi tí ò sí. Tẹ́ bá fẹ́ ṣe ọba ní China, tẹ́ bá fẹ́ ṣe ọba ní India, wọ́n fi èèyàn rúbọ. Ní Nàìjíríà wọn, ní Nàìjíríà wa, àmọ̀dọ̀ àwọn ẹ̀yà kan lẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá lọ bẹ̀, tẹ́ ẹ bá máa lọ yẹnyẹnyẹnyẹ, wọ́n jẹ́ yín tegun tegun ni. Sòsè rọ́nà tún lè yún náà ni. Ẹ ṣe gan ni jàre. Ẹ ní ká ṣe sùúrù, ẹ sì ń béèrè ìbéèrè, a sì gbọ́dọ̀ fèsì sí ìbéèrè. Tàbá wa ti wá sọ ọ̀rọ̀ yìí, ẹ mọ̀ yìí pé ó tún kùn kùn, ṣùgbọ́n torí kínní kínní ni bàá pè kínní tí ń lérí òun ni èmi ló ní mọ̀ ń sọ̀tàn wèrè lẹ́nu mi ò sọ̀tàn wèrè. Ọmọ àlè ọ̀rọ̀ ní jáde lẹ́nu mi, ọmọ ọkọ ọ̀rọ̀ ní jáde. Wàá múra kankankankan òun lérí kọ́rọ̀ mọ́ ti ṣẹlẹ̀, ó ti mọ́ ẹ lérí ta ń yàn ọ́ nígbà ayé dáyé social media gbogbo bọ́ ọ bá lọ joyè kẹ́kọ̀ọ́ kọjá àletò rẹ̀, tá ń yàn ẹja pàdé Ilé Ifẹ̀. Ìwọ ló ní Ilé Ifẹ̀ ni wọ́n ń gba ticket kí wọ́n tó wọlé Ifẹ̀.
Ẹja pàdé Ilé Ifẹ̀ lọ́ndì 28, wọ́n ń gba ticket. Ọmọ ilé sì lèmi nílé Ifẹ̀, ọmọ Ọ̀rànfẹ̀ ní mi ò nílé iná. Ẹ tí ẹ bá sì sojú lówó ọmọ Ọ̀rànfẹ̀, ẹnì kan ṣoṣo tí ẹ sojú lówó ọmọ Ọ̀rànfẹ̀ tó lè wọ yàrá Ọ̀rànfẹ̀ ojú bàbá wọ ní ìrìsà lọ. Jókòó jẹ́. Ẹ jẹ́ ẹ jẹ́ Ilé Ifẹ̀ o, ẹ lọ Ilé Ifẹ̀ o. Tẹ́ bá ti wá délé Ifẹ̀, ẹ wá lọ sa gbogbo tẹ́sà, ẹ wá wòye èèyàn tí ó padà délé láyọ̀ àtàláfíà nù yín. Sẹ́yìn kórí afẹ́fẹ́ mo ti ń sọ yìí, ilé mọ̀ bóyá mò ń jẹ́sẹ̀ ara mi jẹ́ ni o. Ẹ lọ Ilé Ifẹ̀, tẹ́ bá ti wá délé Ifẹ̀ ń jọ̀hún, ẹ wá ṣe gbogbo nǹkan, ẹ kóra yín jọ, ẹ nítorí Lájí Àbáàsì ni. Tọ́ ọ bá dán wò, mo tún sọ kò ní dáa fún ọ tọ́ bá délé Ifẹ̀ ń jọ náà lọ. Kí ló dé? Àsóòtí ẹ̀ lójú òríran wà láì jẹ́ nǹkan kan, ṣùgbọ́n tí ń bẹ lára mi ó ju èmi gan lọ. Ìsọ̀tàn mi gan, ọ̀rọ̀ ara èmi gan kọ́re mi gan lóòyì. Àwọn àgbààgbà ń bẹ ń bẹ kí wọ́n tó sọ pé mi lọ́tọ́ sí. Odidi ọdún bíi 2 bíi 3 wọ́n fi ń pariwo kí n wá joyè láàfin Olúbàdàn, mo ní mi ò jẹ. Kí n wá joyè láàfin Olúbàdàn, mo ní mi ò jẹ. Kí n wá joyè, mo ní mi ò jẹ. Àfìgbà tẹ́ tó wá rí mi mú mi mọ́lẹ̀ pé a ṣe bẹ́yìn lẹ́sọ̀ tán ilé san mí dùn joyè, wípé àìjoyè ilé èpo tó pòwe pòwe ńlọkóbá lójì wá gbà. Mi ò sunkún wóyè. Oyè tí mo jẹ nígbà mo jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Ìbàdàn lóye tí wọ́n jù, owó la fi ń joyè ilẹ̀ Yorùbá, bó ṣe rí nù ọ̀la ni. Kí ló dé? Wọ́n tún pè mí, wọ́n tún náwó ní dípò kí wọ́n tún gbowó pé àìfowó du oyè alágbára ní tiwọ́ yìí, oyè tó tọ́ sí ọ ni. Sáwọn àgbàlagbà ò sí rẹpẹtẹ. Ẹ wá àwùjọ tá a ti ń pàtẹ gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Ìbàdàn, àtàwọn tó ti lọ àtàwọn tí ń bẹ, èwo lọ́kàn dẹ́ẹ̀mù tán wa tá à ń sọ. Tọba títàn bá ti gbé ọ, ọ gbé ọ nù, ìta máa gbé mi náà, kò sẹ́ tí ò lè kó àníta máa dùn, a sì máa korò. Ṣe wá ní ìtọ́ bá wá korò nínú ìtàn bí ewúro ni, adùn ní ọgbẹ̀yìn rẹ̀. Gbogbo ń tà ń sọ ní ìsìn táwọn kan bá wá fẹ́ lò ẹ̀ tí wọ́n pé nígbà kan nu bó ṣe rí. Gbé tí wọ́n wá, ẹni wọ́n wá sọ Arabian before Islam fún wa. Wọ́n Islam tó dé. Mósè rán Mósè lọ gba òfin kó tó dé. Kí làwọn Bani Israẹli ti sọra wọn di? Wọn ò ti padà di òòṣà wọn. Kí ni bó ṣe wà káàkiri ayé nìyẹn. So tá a bá dẹ̀ ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ with fact, with figure, pẹ̀lú ẹ̀rí ni. Máa halẹ̀ ẹ, òfin ní ọba wa dá sí ẹ lọ kóòtù, kóòtù, nṣó ń kóòtù, ìṣó ń kóòtù, ìbílẹ̀ ẹjọ́ ni wọ́n èé mú yàn lẹ̀ ń bẹ̀. Agbẹjọ́rò mi ọ̀rọ̀ tiẹ̀ ló gbọ́ bá kan ààrẹ Lájí Abbas kìlẹ̀ kan lèmi kàn fẹ́ tí ilé ẹjọ́ bá lè fún mi táwa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, ẹ jẹ́ kí wọ́n gbé fún gbogbo ayé, kí gbogbo ayé ọmọ wò gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná, àwọn ẹ̀rí ọba máa jáde kíkìkìkì ibi tójú ti làdé. Tí a dákun torí Ọlọ́run, àfi ba ẹjọ́ tí mo ti ń ṣe ètò mi, oníṣẹ̀ṣe wo mo bú rí? Ẹ wá ń jáde, ẹ̀ attack mi, ẹ̀dẹ̀ attack Islam mọ́ mi lára. Àwọn àfáà tó bá bá yín jà, àwọn ni ẹ bá jà. Sí gbogbo àfáà náà ní ń bá yín jà? Aláwọn àfáà tí ń lọ jẹ́jẹ́ wọn tí wọn ò fa wàhálà, aláwọn pásítọ̀ tí ń lọ jẹ́jẹ́ wọn tí wọn ò fa wàhálà. Àwọn tó bá bá yín jà ni ẹ bá jà. Mo láwọn ọ̀rẹ́ rẹpẹtẹ lọ́wọ́, mo láwọn bàbá tó ṣe pé mi ò lè sòfà pé wọ́n mọ̀ pé lóyè Olúbàdàn ni mí, màá tún dọ̀bálẹ̀ kí wọ́n ni táwọn èsì ìṣó lóyè Olúbàdàn, ṣùgbọ́n jó orí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ mo fi ń pọ́n wọn lé. Ṣé ń gbà wọ́n ti wá fìlẹ̀kẹ̀ sí mi lọ́wọ́, èmi mo ju gbogbo Ìbàdàn lọ, tó ṣe pé ó ní fásì ni, ọmọ àfáàsì lèmi, èyí sì kí bí mo ṣe lè kí ẹ̀gbọ́n mi, bí mo ṣe lè kí bàbá mi. Bẹ́ẹ̀ náà mo láwọn pásítọ̀, mo láwọn àfáà, mo sì láwọn èèyàn tó ṣe pé mi ì tiẹ̀ wo ohunkóhùn kí wọ́n jẹ́, gbogbo àjọ kóra wa mọ́ra lájọ́ ń ṣe. Kí ló dé? Mi ò à ń sọ̀rọ̀, ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ sẹ́yìn lẹ́ẹ̀sẹ̀ mọ́ júwe pé mùsùlùmí ni mí. Àbí níjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ̀yin wọn ẹnìkan gbọ́dọ̀ bú Ṣàngó, ẹnìkan gbọ́dọ̀ bú Ọ̀rúnmìlà, ẹnìkan gbọ́dọ̀ bú Ọya, ẹnìkan gbọ́dọ̀ bú, ṣùgbọ́n sì rọ̀ ẹ̀yin lọ́rùn kẹ́ ẹ bú ànábì Muhammad lónìí lórí ẹ̀ àwọn kan. Sẹ́mi wá bá yín, ta ni mo bá yín bú? Ṣé Jésù mo bú ni o, Àbí fá mo bú ni o, àbógun mo bú ní í ṣe bú bàbá mi, àbí Ṣàngó lèmi ń sọ. Mo dẹ̀ sọ pé àwọn bàbá wa yìí, wọ́n pín sọ́nà bíi mẹ́ta sí mẹ́rin. Àkọ́kọ́, òrìṣà. Ìjórìṣà ó lè pín sí ọ̀nà méjì. Òrìṣà àkúnlẹ̀ bọ́ ń bẹ, òrìṣà táyé bọ́ ń bẹ. Méjì lòrìṣà. Òrìṣà àkúnlẹ̀ bọ́ ń bẹ. Tí wọ́n bá ní òrìṣà ni láyé ìjọ́ wọn, ó bèèrè sóríṣà àkúnlẹ̀ bọ́ ni, òrìṣà àkúnlẹ̀ bọ́ ni, wọ́n ti mọ̀ pé èyí wọ́n ń bọ. Lẹ́yìn náà, wọ́n ń jẹ́ ọba. Ìjẹ́ ọba, wọ́n ti qualify wọn gẹ́gẹ́ bí bàbá wa. Lẹ́yìn náà, wa tá a bá jẹ́ line age wọn, wọ́n ń jẹ́ bàbá fún wa, wọ́n ń jẹ́ ìyá fún wa. Sáwọn táwa á bú nìyẹn. Ẹ̀gbọ́n bàbá ànábì, ànábì bá ní kèfèrí. Ẹ̀dá akọnú tí àtànábì ṣe bú, kò sì ṣe Ìsìláàmù tó fi jáde láyé, àbánábì ti ṣépè fún. Kí wá ń tiẹ̀ tèmi táwa ń pariwo nìyẹn. So mo wá sọ̀tàn, ìtàn mi lẹ́wàá mú mọ́wọ́. Tẹ́ bá gé tàn mi wá bá yín, ẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbọ́ láti bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́mọ tí ò jẹ́ gbọ́, ẹ̀yin lẹ́mọ tí ò jẹ́ gbọ́. Wàá múra kankankankankankan. Ìjọba pa bàtà pa jẹun jẹun etí ẹ̀, wàá ń lérí ń lérí ń lérí sí mi, ń múra kankankankan sí mi. Kẹ́ ẹ pàdé ńlé Ifẹ̀, ẹ lọ pàdé, ẹ lọ pàdé ńlé Ifẹ̀. Ọmọ pé tẹ bá ti pàdé ńlé Ifẹ̀, ayé ọba parẹ́. Ọ̀dẹ̀, lọ pàdé ńlé Ifẹ̀. Ń bá mi wí, èmi ń sọ̀tàn, èmi mò ń sọ̀rọ̀ pé ní mò ń sọ̀tàn wèrè lẹ́nu. Ta ni ọ́? A sì gbé ọ jáde. Dáhùn ìbéèrè òpìtàn ni, dáhùn ìbéèrè òpìtàn ni. Àní wá fi ifá, ìwà àràbà tó ọlọ́mọ tán tó ní tó bá ti nínú ifá nìkan ní ọ̀rọ̀. Wá fi ifá sọ ìtàn ìlú mẹ́ta, wá fi ifá sọ ìtàn ìlú mẹ́ta láti bí wọ́n ṣe tẹ̀ àti bí ọba wọn ṣe ń jẹ àti ọba tó ti lò ń bẹ̀. Wá fi ifá sọ ọ̀tán lábàá parí ọ̀rọ̀. Bí ọba ní bí àṣà wa mùsùlùmí, ṣùgbọ́n anárọ̀ bí ká ọ̀rọ̀ parí nù. Kí ló dé? Àṣẹ̀ṣẹ̀ máa bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹsẹ̀ wá ní tó ń bí mi inú jù. Gbogbo àwọn people táyé tẹ́ wà lórí social media yìí o, Muslim bẹ́nu ọ̀rẹ́ wọn o, Muslim bẹ́nu ẹbí wọn o, Muslim bẹ́nu bàtà wọn o, Kírísítẹ́nì bẹ́nu ọ̀rẹ́ wọn o, Kírísítẹ́nì bẹ́nu ẹbí wọn o, Kírísítẹ́nì bẹ́nu ọ̀rẹ́ wọn o. Tí wọn bára wọn jà, wọ́n wàá dórí social media, ẹ̀ máa sòsì. Èmi lẹ́jẹ̀ àbáṣe tẹ́ ẹ̀dẹ̀ ń wò yìí, gbogbo ìdílé mi pátá, kò sí Kírísítẹ́nì kankan nù wa, kò sí ẹlẹ́bọ kankan nù wa. Àlólórìṣà, mùsùlùmí kọ́wọ́ ẹ̀ ní wa. Èmi wá ní gbogbo èèyàn la kó bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Tábà sọ pé ní tó kú jẹ́ Lájí Àbáṣọ máa ṣe bẹ́ẹ̀ ni pé ṣèbí nínú ilé wọn náà, ará wọn arí ojúbọ Ògún, ará wọn Christian bẹ́ẹ̀, Islam kọ́ ẹ̀ nílé wa. Ṣùgbọ́n síbẹ̀ ńkọ́, ìbágbépọ̀ ẹ̀dá ń bẹ, kábàárà wa gbé lálàáfíà. Gbogbo àwọn dáyé tí wọ́n ń ṣe wọ́nranwọ̀nran, ọ̀dà ọ̀fẹ́ wọ ọkọ̀ àbó délé epo, káàtẹ̀ sọ pé Christian àbónífàlẹ́ tó lè po, àtẹ́ńdàsì tí ó tepo fọ́ ṣé ọ wàá béèrè pé kó o tó tepo fún mi o, Christian àbí Muslim? Àbí lọ Shoprite, àbí lọ káàkiri lọ ra lọ repo, lọ ra ṣu. Iṣu tá à ń jẹ lónìí àtàwọn nǹkan oko wa tá a jẹ́ mùsùlùmí, àwọn egede lọ́pọ̀, wọ́n sì máa ń sọ̀rọ̀ wọn lọ́dọọdún. Àwọn tó sì ń dá oko lórílẹ̀ Yorùbá pọ̀ jù lónìí, àwọn egede ni. Wọ́n sọ̀rọ̀ wọn, á sì jẹ́, kò sì ní ohun wá àní pọ̀. Kí ló dé? Kí là ń bá a ká táwa ń sọ nìyẹn? Àbẹ́nì kankan jà. Ṣẹ̀sìn ẹ kí n ṣẹ̀sìn mi, mọ́ kọlù mí, mi ò kọlù ẹ. Fọlọ́ǹbẹ̀yìn bó ṣe rí nu. Jẹ́jẹ́ lọ mi Èkó ń lọ, ṣùgbọ́n ẹ ti mọ̀ mí paramẹ́lẹ̀ ó kọ̀rọ̀ ọ̀wọ̀ sí ogun ní mọ́mẹjọ́ rò. Ṣùgbọ́n ẹ bá rò pé ẹ̀sùn ilé ẹjọ́, ẹ̀sùn ẹgbẹ́rọ̀ yín lọ ilé ẹjọ́, ẹgbẹ́ ìsùn ilé ẹjọ́ àmọ́ra kankankankan. Òfin ní ọba wa dá sí ilé ẹjọ́ ni ìwọ ilé òfin ọba wa dá sí. Kí ló mọ̀? Kí ni ìwọ ìmọ̀ nínú ìtàn tó fi ọ́ dá sí? Kí ló mọ̀ nínú òfin tí ó dá sí? Ìwọ tó délé ẹjọ́ tí wọ́n ní ọ̀sánwó tán pé àṣàláì mọ̀ kan ní ẹjọ́ tó gbé wálé tọkàn fi waste time olùwádìí ìjìnlẹ̀. Nṣó ńlé ẹjọ́ kó wá lọ rẹ́sìn ara rẹ̀. Nṣó bẹ́ẹ̀ bá bí ọmọ gbà, nṣó ńlé ẹjọ́. Kí ló dé?
Ìtọ́ yẹ ká mójútó, ẹ̀yin tẹ̀lé múra kankankankankan. Àwọn Fúlàní ń bẹ́nu gbó gbogbo, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àmọ́ rí yín àfìgbà tí Ìgbòho sanwó bàbá dámímọ̀ dìde tọ́mọ̀ lọ́mọ ni. Ṣèbí kan náà bẹ́ẹ̀ ńgbà kan tó ń lé ní fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́ nígbà wọ́n jù sínú Black Maria, ara rẹ̀ mọ̀ balẹ̀. Ó tó jáde, ó ṣe fídíò, ó gbébọn jáde lọ́mọ̀ tí ní pápá bora látìgbà náà. Ẹnu lẹ ní oògùn tẹ́ ẹ ní tẹ́ ẹ fẹ́ sàrùn, ẹ bá wa sà káwọn Fúlàní, ẹ já da ṣìṣe ṣìṣe sí wọn káwọn Fúlàní ó filẹ̀ wálẹ̀. Wàhálà yín gbà pẹ̀lú oògùn ìmọ̀ràn kankan lájà bá sílẹ̀ àlẹ̀ mọ́. Òbí lẹ mú ẹ sí nọ́mbà mú nọ́mbà tẹ mú ẹ júlẹ̀ júlẹ̀, ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé. Kí ló dé? À ń sọ kílẹ̀ Yorùbá bá lè dáa ni. Kí ló kàn mí pẹ̀lú ẹ? Ṣé oyè tí mo jẹ ló jẹ́ kí n máa sọ̀tà? Sóyè tí mo jẹ ló jẹ́ kí n máa sọ̀tà? Bí wọn bá fi mí joyè ààrẹ, mo pilẹ̀ èyí tí mo ti jẹ wá látọ̀run ńkọ́? Aṣíwájú òsì kan tàgbà, ìtàn òsì kan ọjọ́ orí, ìwádìí ìjìnlẹ̀ ni, ìwádìí ìjìnlẹ̀ ni. Ní tẹ́ ẹ̀ bá mọ̀ ká ẹ pè wá, bó o ló ṣe rí, táwa náà bá mọ̀, àwa náà wàá bá yín. Tó bá di bí ọ̀rọ̀ Ifá, mo mọ àwọn onífá tí mo máa ń pè, bó o lọ̀rọ̀ yìí ṣe lọ, bó o lọ, ìwádìí nìyẹn. Á ṣèwádìí lórí ẹ̀. Tí n bá tún rí i pé kò tó lọ́dọ̀ ẹnìkan, màá lọ bòmíì, ìwé mi màá tún wò ó. À ń ta kófá iná la sì ra ìwé yìí. À ń ta kófá la fi ₦42,000 ràwé yìí. 1,151 page ni láti tó ń pò pé ìwé eléyìí ó yàtọ̀ sí pé ojú odù ẹ̀kọ́ nípa Ifá, àwọn odù Ifá, ó ṣàlàyé odù Ifá 256, ó ṣàlàyé rẹ̀, ó wá já mọ́ àwọn ẹ̀kọ́ tó kọ́ wa. Kí ló dé? Ààrẹ kọ̀ọ̀kan ń bẹ̀, ṣé gbogbo nǹkan náà ní ká máa condemn? Àmọ́ báwọn odù yẹn ṣe rí, àádẹ́rẹ́ kọ̀ọ̀kọ́ wọ́n ọ̀ra kí odù yẹn, wọ́n ṣàlàyé àwọn ẹ̀kọ́ tó kọ́ wa, wọ́n ọ̀ra ṣe ní ṣókí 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 ṣókí. Ṣé ńgbà tí ẹni tó kọ eléyìí, bàbá olóyè Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá, so nígbà tí wọ́n ti wá kọ́ òun, ìyún sọ pé kò síwèé míì ṣáájú wọn, àbí àwọn ẹlòmíín náà tún ní gbìyànjú tiwọn lẹ́yìn wọn. Ara ìdàgbàsókè tá à ń sọ nìyẹn. Kì í dẹ̀ sí àwọn ìwé ìjẹ̀kúrẹ́dí, pépà gidi ni wọ́n lò. Kí ló dé? So mo sì ń ta kófá náà nu. So àtẹ̀wọ̀n tí wọ́n bá lọ gbọ́rọ̀ bá ogun ní í sí ní mú èpè, kì í sí ní pa ẹ máa ṣẹ́. Àní bí gbogbo ayé ìbá pawọ́pọ̀ tẹ́ láwọn fẹ́ pa ẹnìkan, bọ́jọ́ kú rẹ̀ ọ̀bà tí ìtò kò ní kú. Bí gbogbo ayé sì pawọ́pọ̀ ta ni àádò lẹ́mí rẹ̀ ni kò ní kú o. Tọ́lọ́mbà ló yọ ọ lọ lónìí, yọ ọ lọ. Ọlọ́run ní pa èèyàn kọ́. Tó bá ṣe pẹ́ yìí lágbára ẹ láwọn Fúlàní kú òun gbó wa, má ranjú mọ́ mi. Ìwà lèmi tó ranjú mọ́, lọ ranjú mọ́ àwọn Fúlàní. Kọ́ àwọn èèyàn rẹ lẹ́yìn, sọ lọ sáfà lọ ṣètùtù, kọ́ wá sọ pé ètùtù tó ṣe yìí o, láàrin 40 ọjọ́ o, àwọn Fúlàní ó fi gbogbo gbó ilẹ̀ Yorùbá lẹ̀. Kódà á máa bọ̀wọ́ gan bí òòṣà ni. Èyí tí Sunday Igboho ń ṣe ní ìsìn ní ilẹ̀ gàngán, apẹ́láyé ẹjọ́ ni òòṣà wa ti lẹ́kan ní gàngán nù. Sunday Igboho ti do òòṣà kúnlẹ̀ bọ. Ọ̀nbẹ lóòṣà ni kéèdè òòṣà kúnlẹ̀ bọ, yóò do òòṣà kúnlẹ̀ bọ ní kíákíá ni. Kí wàá ló dé? Níjọ́ ogun lè àríyìn, níjọ́ ogun lè àríyìn. Yájọ́ nítorí Ọlọ́run, tí wọ́n bá dákẹ́ wọ́n ràn wọ́n ràn wọ́n, kò sí wàhálà. Ṣùgbọ́n kéèyàn challenge mi lórí challenge ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ orí ọ̀rọ̀ béèrè sí béèrè ni. Ìjọ táwọn èèyàn ti ń gbé wá, ta ni wọ́n sọ pé ẹ pàdé ní ẹjọ́ o, àìlèjà ní ẹgbà mí, ẹgbà mí, àìlèjà. Mo rántí ìgbà mo wà lẹ́kọ̀ọ́, nígbà mo wá láti Mushin, ilé epo ìsàlẹ̀, mo wá, a máa ń gbọ́kadà dé Ìsọ̀lọ̀. Mo ti wá sọ fọlọ́kadà yẹn pé yóò gbé mi wọ ₦50, wọ́n dẹ̀ máa ń gbé wa ńgbà náà, Better Life, yóò gbé mi wọ inú street o, ní kí ló orúkọ ẹbí, College bus stop ẹni ó ti yà sí Agbábíàká Street, ó gbé mi wọ bẹ̀ o. Ọlọ́kadà ní tó wọ́n bá gbé mi wọ bẹ̀, ₦70 ní. Èmi ní ₦50, mo ní mi ò ní ₦70. Aṣáàjọ ń fà á. Mo wá dé, ẹ mọ̀, èmi ní tèmi ní tó wọ́n gbà nu, àjọ fẹnu kò, kò ní bọ́ọ̀lẹ̀, àjọ fẹnu kò. Mo wá dé iwájú ilé tán, mo wá na Better Life sí lọ́ba, lóun ò ní gbà. Mo ní wá wá, gbogbo bí ní ìlẹ́jà bíi tàdúgbò mi kọ́.
Ọlọ́kadà lẹ̀ wá jẹ́ nìkan tó orí ẹ̀ pé ó ní kí ni mo mean àbò níbẹ̀ ni. Mo ní mọ̀ pé mi ò lè dán ọ mú torí pé mi ò pilẹ̀ lè jà, ṣùgbọ́n tí bá ti pariwo ìní gbà àjọ dàrú ní ìmọ̀ fà á, àwọn èèyàn jáde. Àfa àwọn sì máa ń pè mí torí tí ọba sì mọ́ mo wá lè mi máa kírun fún wọn. Mo ní ara àwọn ẹgbẹ́ àfọ ò lè jà, wọ́n fẹ́ ráìdì àfa àní ẹja lọ, ẹ mọ̀jẹ̀ wọ́n ráìdì wa mọ́lé. Ọlọ́kadà kàn gbẹ́rin ni. Èmi ti wá ní lérò pé èmi kò fún ₦100. Òun gan tí mo tó wá, ó ní èwo ẹ̀sẹ̀ mọ́ ẹ lọ́mọ nígbà ó ní èwo wàláhì, ó lóun ti kẹ́kọ̀ọ́, ó lóòótọ́ ni o. Ó ní gbogbo bí lèèyàn ti lè jà bí ilé àdúgbò rà bí wájú ilé rẹ̀ kọ́ o. Ó ní torí pé kèé ṣèwọ nìkan ló fẹ́ bá jà, ẹni tí ó bá lè jà ní máa pariwo ìní gbà, ẹ ń bá lè jà ẹ bá lórí ìjà ni. Mo ní tó bá ṣe pé mo lè jà ni, á máa jà lọ́wọ́ làwọn èèyàn ó de wọ́n rí pé mi mọ̀ ń jà. Tó bá ṣe pé wàláhì mọ̀ fà ń dàrú ni, ọ̀lẹ́ ní máa pariwo, ó ti gbé gbájú fún un. Àyà lọ ilé ẹjọ́, ọ̀lẹ́ ní máa ń ṣe bẹ́ẹ̀, ọ̀lẹ́ ní ọ́. Sọ ilé ẹjọ́ rẹ, tó ilé ẹjọ́, ilé ẹjọ́ ṣe papọ̀ mọ́tàn, tó ilé ẹjọ́. Ọmọ ọ̀pọ̀lọ́ ń fẹ́ nìkan jẹ nìkan lọ. Bó o ṣe mọ lọ fẹ́ káyé orí, bẹ́ẹ̀mi náà sì ṣe mọ lọ fẹ́ káyé orí. Adé òpìtàn Lájí Àbáàsì yín náà ni, ẹ má gbàgbé o. A ní debate tá a fẹ́ ṣe. Nígbà wọ́n throw challenge náà, Lájí Àbáàsì nìkan náà lọ accept ẹ̀. Wọ́n tẹ̀ tó fún yẹn fẹ́ pè wá lẹ́lẹ́bọ̀dán wò nípa yìí pé èdè Yorùbá lè dá dúró, àdẹ̀wá láti inú ìran Lárúbáwá, àwa láti inú ìran Lárúbáwá tí a ti sọ̀rọ̀ ní ìsìn, mo ti bínú tán. Tí ọ̀rẹ́ mi àràbà mi tí ara tiẹ̀ náà bá ti balẹ̀, òun náà wà bẹ́ẹ̀ njọ́ náà, torí ètò ìwà fún gbogbo wa ni. Àwa láti inú ìran Lárúbáwá. So kìí ṣe kẹ́ ẹ̀ wá múra kankankankan bí olójú kan ṣènáwó ló ṣe Lájí Àbáàsì, ọkàn fẹ́rẹ̀ ẹ̀ wọ̀ ni. Èmi wọ́n máa ń bàtẹ́ àlọ́ ìbọn Lédùmarè tí ò ṣeé tọ́, tí ẹ tí ń bá dojú ẹ̀kọ́ àfikọ́ họ. Ẹ má gbàgbé, á ṣètò yẹn, á gbà ọ́ọ̀lù. Bákan náà, ìtàn ogun Kìrìjì pẹ̀lú ògo Ọlọ́run á máa bá a lọ. Ẹ jẹ́ káwọn kan yàtọ̀ sí sẹ́ pé yàtọ̀ sí ti àràbà, àwọn tó tún lérí pọ̀ àti àwọn tí ń lérí lábẹ́nú àtàwọn tí ń lérí gbangba. Àmọ́ òkè gbẹ̀mí, òkúta wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òkè gbẹ̀mí. Tẹ́ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, àwọn kan tí ń béèrè fóònù nọ́mbà 08023687432. Ẹ ò rí nǹkan alaba, ó rí pé mo ti di kọ̀ǹpútà. Ẹ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, 08023687432. Ọba ọmọ Ìbàdàn, ọba ọmọ Ìbàdàn wí ẹjọ́ ọkàn fásitì rẹ sọ fún ní ìjẹ̀bú tí wọ́n sàmì ìyà Ìbàdàn pé ọ̀rọ̀ pẹ̀lú làákàyè ní ọ̀rọ̀ bá mi lójijì rí títí gbàdá tó pàdé jàre. Ejò kò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà.